O. Ìbà lukóso tí wọn ò fojú síra wọn. Ìbà lubẹ̀bẹ̀ abojú lókèlókè. Ìbà àjọgẹ̀dẹ̀ tó mú àgbàgbà. Pínpín ni mo pín, ẹ̀là ni mo bùyájí kàkà. Mo jí lónìí, mo fi gbá ìdẹ, mo fi rẹrù wọ̀lú àjíjẹyẹ̀ oògùn. Mo ti pín tapá fún apá, mo pín títa fún tan, mo pín fáwọn tẹ̀tẹ̀ bù. Awo wọn ló tù ìfẹ́. Igi gbọ́ wọn sunkún oje, ọ̀tá gbọ́ wọn yagi sálẹ̀ odò, agbọ̀gbọ́ wọn ò lè pọ́n mi gòkè odò. Adé á fún ọ lóde ọ̀wọ́nrán, abùbá wọn mi ọ̀yàn, ajígbégi wọ̀ bí ẹ̀wù. Igbó òní kéré kó má di ẹni ní àjò níjì kí tìgbó ti dùn ọ̀mọ́mọ́ ẹni la ṣe gbére. Ìrà wọn kì í dín mọ́ kọ̀ọ̀kọ̀, oyin wọn ò gbọ́dọ̀ tágbá, wèrèpè wọn ò gbọ́dọ̀ jágun àjẹ́. Ìjàkùmọ̀ tó rìn dé ọ̀sán tí kóńdó tìbọn ìtàyàyà ni wọ́n fi jẹ̀bi ìrìn àjò. Ìjọ àbá perí erin ńlá rántí irin, ìjọ àbá perí adágún odò ńlá rántí èsìlè. Erin wo lẹ́ran ìjàkùmọ̀ tó rìn dé ọ̀sán, oyin wọn ò gbọ́dọ̀ tágbá, wèrèpè wọn ò gbọ́dọ̀ jágun àjẹ́. Ìjàkùmọ̀ tó rìn dé ọ̀sán, ọmọ àfìgbọ́dọ̀ káṣí ọ̀dẹ́mì, òdèrè owó o, ẹ̀ẹ́dẹ̀rìn ẹ̀wúwo, erin wo lẹ́ran ẹ̀ẹ́dàjànàkú, ọmọ àfìgbọ́dọ̀ káṣí ọ̀dẹ́mì. Ọlágbáyé ká o, ọlágbáyé ká, ọlágbáyé ká, ọlágbáyé ká o, ọlágbáyé ká o, ọlágbáyé ká lórúkọ àpẹẹrẹ nígbó, agbọ́dẹ̀dẹ̀ gbayì lórúkọ àpèwọ́ ẹ̀fọn ọ̀dàn. Ajé o, olókunrúyáyá, olókunrúyàyà, ajé o, àwẹ̀dẹ̀ tán kó tó máa wẹ̀ mọ́, ìwọ ló bí Ọ̀ṣun lọ́mọ, Ọ̀ṣun làkọ́bí Olúwẹ̀rí. Ẹ̀nà Démọ́yè Déọlá, gbogbo rẹ̀ láti yanjú yìí o, ọlá sì ti dé fún yín wáyé, ẹ lówó ju ṣẹ̀kẹ̀rẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ wá gbọ́ ìkìlọ̀ mi o. Àkọ́kọ́, gbogbo ń tá a ṣe yìí, ṣe é mọ̀ pẹ́yìn méjì péré ni, etí mẹ́ta ò gbọ́dọ̀ bá yín gbọ́ o. Èkejì, gbogbo obìnrin tẹ́ ẹ bá lò, ẹ ní àkíyèsí pẹ̀lú rẹ̀, kò gbọ́dọ̀ ṣe nǹkan oṣù o. Tẹ́ ẹ bá fọwọ́ ba èyí tó ń ṣe nǹkan oṣù, ẹ gba gàrí jẹ lẹ́nu èkúté ilé.
Ìparí oṣù, àní ìparí oṣù, ọmọ èèyàn ń sáré àtìlá, wọ́n ń sáré àti lówó, wọn ò náà ní àtúbọ̀tán mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Ayé yìí lè o, àlàyé yìí lè o, pọ̀npọ̀lọpọ̀ ṣojú nítorí owó, ọ̀dájú ayé pọ̀ o, nítorí kí wọ́n ó lè jẹ́ nìyàn, wọn ò ná ní ọjọ́ àti sùn rárá, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Ìparí oṣù, àní ìparí oṣù, ọmọ èèyàn ń sáré àtìlá, wọ́n ń sáré àti lówó, wọn ò ná ní àtúbọ̀tán mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Ẹ wá wáyé ọmọ ènìyàn torí owó, ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin. Ẹ wáyé ọmọ ènìyàn tipátipá dandangbọ̀n ni wọ́n fi ń wówó, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Ìparí oṣù, àní ìparí oṣù, ọmọ èèyàn ń Sáré àtìlá, wọ́n ń sáré àti lówó, wọn náà ní àtúbọ̀tán mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Kò sóhun tá a dà láyé tá ò ní dá sílẹ̀ bóyá àfọwọ́bà filẹ̀ o nílé ayé ká má wáyé máa yà o, torí ẹni bàtà jà erùpẹ̀ ó dájú àgbo òkúta. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Ìparí oṣù, àní ìparí oṣù, ọmọ èèyàn ń sáré àtìlá, wọ́n ń sáré àti lówó, wọn náà ní àtúbọ̀tán mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Ìparí oṣù, àní ìparí oṣù, ọmọ èèyàn ń sáré àtìlá, wọ́n ń sáré àti lówó, wọn náà ní àtúbọ̀tán mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Ìparí oṣù, àní ìparí oṣù, ọmọ èèyàn ń sáré àtìlá, wọ́n ń sáré àti lówó, wọn náà ní àtúbọ̀tán mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Ìparí oṣù, àní ìparí oṣù, ọmọ èèyàn ń sáré àtìlá, wọ́n ń sáré àti lówó, wọn náà ní àtúbọ̀tán mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Ayé yìí lè o, àlàyé yìí lè o, kòǹkò lọ̀pọ̀ ṣojú nítorí owó, ọ̀dájú ayé pọ̀ nítorí kí wọ́n lè jẹ́ nìyàn ọ̀nà ní ọ̀pá tó sùn rárá.
Ṣàánú mi, ẹ má jẹ́ òkú báyìí. Ẹ ṣàánú mi, ara ni mí, ara ni mí, Túnjí.
Ọ̀gá mi, Ẹ wá nǹkan ṣe, ẹ má jẹ́ kí ìyá ikú torí ₦60,000.
Ìsọ̀rọ̀.
Ìyá kan ṣoṣo tó tún kù lélẹ̀. Ẹ má yẹ kó kú.
Ìsọ̀rọ̀. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí nígbà tí mi ò kì í ṣọmọ kékeré? Ìṣòro pé dídùn inú mi ni kí ìyá wa wà nípò tí ìyá wa wà yìí ni. Inú mi ò dùn gbogbo tí mo wá help dé, kò sẹ́ni tó fẹ́ help me. Kí ni mo tún fẹ́ ṣe báyìí? 60,000 ni wọ́n béèrè fún.
Ẹ wo bí kí ló ń ṣẹlẹ̀? Wo ni gbogbo eléyìí? Ìwọ gbé orí mọ́ mi yín, o gbé sẹ́sẹ̀. Kí ni ìtumọ̀ nǹkan tó ń ṣe yẹn? Ṣé ibi tí mo fi wọ́n sí nìyẹn?
Àwọn náà ní kí n jókòó síbi kó lè relieve wọn.
Kí ló ń try láti sọ? Ṣé bí wọ́n kàwé? Ó yẹ kí wọ́n ro orí ẹ pé kò yẹ kó gbórí wọn sẹ́sẹ̀. Ibi tí mo fi wọ́n sílẹ̀ kan wà. Mo ní kẹ́ lọ wọ́wọ́ wá, ìwọ ń sunkún, ìwọ ká ọwọ́ kan sógiri, ó fi kan sẹ́gbẹ̀ẹ́. Dúró, ṣé òun ronú nìyẹn ni àbí kí ló ń ṣe? O tún ṣakọ nínú hospital. Àjọ yín lójú, àjọ yín lójú tí time tí mo fún yín tó bá pé ẹkàn yín wò ya yín báyìí ni.
Dókítà, ẹ wo èmi sì kéré. Bọ̀dá mi ló yẹ kó lọ wó wá. Mi ò dẹ̀ mọ nǹkan tó ṣe ń dúró ṣe ń bí báyìí.
No problem, ṣùgbọ́n kan tó sọ. Àbí ọ̀rọ̀ ọlọ́pọlọ ló dọ́gbọ́n sọ fún ẹ yẹn, ó dẹ̀ láálí ẹ̀ ni. Ìwọ lèmi fẹ́ bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin lóòótọ́. Ṣòro ẹni tó bá ti pàdánù òbí ẹ̀, especially ìyá, olómọ iye ọ̀rọ̀ tí mò ń sọ.
Ẹ sà, ẹ wo níṣe lèmi rò pé tètè bá wa ṣe láwìn. Tẹ bá dé bá wa ṣe láwìn tán, ṣé rí bọ̀dá mi yìí, wọ́n wà hard working gan o. Wọ́n bá yín wówó wá, wọ́n fún yín lówó yín. Kí màmí máa kó yìí.
Very good. Mo like suggestion ẹ̀. Ó wà òkè gan. Nítorí pé òun fa ọwọ́ aago mọ́ mi yín sẹ́yìn ni. Ẹ máa continue láti máa fà á tó ti yẹn sìn méjì try best mi láti fún wọn ní nǹkan tí mo lè fún wọn. Time ń lọ. My dear, over ₦10,000 ni mo ti ná lórí sickness ìyá yín. Mi ò béèrè yẹn lọ́wọ́ yín. Ẹ lọ wá owó tí mo san wá. Mo ti ṣe wọn tí mo lè ṣe o.
Ẹ sà, mọ́tò yìí, tẹ́ bá ra mọ́tò yẹn, máa gbádùn ẹ̀ gan. Ẹ̀rí pẹ́ńjì yẹn ṣì wà bẹ́ẹ̀ ni. Kò sí mọ́tò tẹ́ máa regret fẹ́ rà. Ẹ rí body ẹ̀ ni, kòǹgí body. Alloy rim ló tún wà lẹ́sẹ̀ sà.
Wò ó, ṣé o fẹ́ gbọ́?
Yes sir.
Ẹ̀yìn òtáyà tó lọ́wà lẹ́sẹ̀ ẹ̀kọ́ ló wà, kì í ṣàlọ́ yìí. Kọ́dà wo bí ìfọ̀yín tẹ̀dọ̀ ni ìfọ̀yín lélẹ́yìí. Àwa mọ táyà. Mo ti ń bá iṣẹ́ káràkátà mọ́tò bọ̀ ní ìsìn, kì í ṣogún ọdún. Ẹ èmi jí gbọ́jọ́ bàbá táyé. Ẹ ẹ̀yìn Àmọ́ ju gbogbo ẹ lọ, èèlò lẹ fẹ́ tà?
Toró jẹ́ yìí, ẹ fún mi 150.
Kí ló pé 150? Ẹ wo bí, ẹ wo bí, ọmọ nǹkan kan sórí mọ́tò tó ń wò yìí, kò sí nǹkan kan sórí ẹ́ńjìnì ẹ̀ ti lọ. Kódà wo, ọ̀tọ̀ lẹni tí ó rẹ̀ ẹ́ńjìnì, Akeem lábúlé mẹ́kùlá àgbẹ̀ ẹ́ńjìnì fún, torí pé irin wókòwòkò ni. Ṣọ́ wá rí ara ẹ̀ gan, àwọn aládògàn láàtà fún lọ́jà àtòkù. Ó wá rí kò sí nǹkan kan lára ẹ̀ rárá. Bó ti ṣe wá, bó o ti ṣe bá mi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlúwàbí ló ṣe jẹ́ kí n tẹ̀lé ọ láti wá wo orí nǹkan báyìí. Èmi ò ń wá láti máa wo orí wókòwòkò báyìí. Jẹ́ kéwì ọ̀sán kìíní kan fún ọ. Sórí mọ́tò yìí, bá a bá kì mọ́lẹ̀ ní ìsìn, tá a tú gbogbo ẹ̀ pé ẹni tí ó ra gíláàsì, èyí tí á gbé bọ́dì fún, ẹni tí ó rẹ̀ ẹ́ńjìnì, sórí gbogbo owó tá a rí lórí ẹ̀, 30,000 ni. Kódà wo bí, 30,000 láàrin lórí ẹ̀. Kódà èrè tí ó kù fẹ́mi náà, bóyá wọ́n jẹ́ ₦200. Bá a ti àlùbáríkà làwọn mọ̀ ń tọrọ.
Ẹ sà, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé mọ́tò yìí kò ń ṣe dídùnnú mi gangan ni mi fẹ́ ta mọ́tò yìí. Ogún wa ni mọ́tò bàbá wa ni, bàbá wo dẹ̀ sí mọ́. Bọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé màmá wa ló wà lọ́sípítù, tí wọ́n fẹ́ fi ṣe operation fún wọn ní nǹkan tó ń fẹ́ ta mọ́tò yìí nìyẹn, so that a lè rówó, a lè lọ fi ṣe operation tá a fẹ́ fi ṣe fún màmá wa.
Ẹ wo bí báyìí, àbúrò, ẹ wo, kò jù báwọn lọ, a lè rérè púpọ̀ lé lórí, àmọ́ gbogbo wàhálà rẹ ẹ àti mo ti ń wo mọ́tò ọ̀hún náà, ẹ wọ́n fún ọ ní ₦25,000.
Tẹ́ bá lè bá mi ṣe 60 sá, tó 60 gẹ́gẹ́ lówó ta need sá.
Èmi ò lè san 60, wọn ò lè san. O ti gbọ́? Wọ́n fún ọ ní 45.
Mi lè ta 45. Ẹ sà, tẹ́ bá ti lè fún mi 60.
Ṣé kábílẹ̀?
Ẹ filẹ̀.
Kábílẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni sà. Ẹ bá pa bọ́nẹ̀tì ẹ.
Ìlú yóò jẹ́ tó tó àpàdé yẹn ò ṣe kékeré mélòó mélòó rú ẹ̀ wọ́n wà ra òkú ọkọ̀ lásán. Bó ti ṣe wà hùn, bó o bá rẹ́ni tún rà lẹ́yìn irú wa, ó tán, wọn ò ní rà á. Gbájápógún ọdún ẹran ògún ni.
Ẹ sà, ẹ wá sà.
Kí ni?
Ẹ sà, tó bá jẹ́ nǹkan tẹ ẹ ní náà ni ẹ kó wá.
Kí ló ń gbé tó ń gbin? Wo, nítorí ọ̀rọ̀ tó sọ, àlàyé tó sọ yìí, ara àyà rẹ̀ ò yá, ẹ sì ní ìdí owó ni mo ṣe fẹ́ rà ní 45 fún un. Ah, wo bí, àìmọye àwọn tó jẹ́ pé wọ́n ní àdánwò wọn ládánwò, àwa táwa ń gbé àwọn kalẹ̀ rí, agbanikalẹ̀ lọ́wọ́ àdánwò ni wọ́n ń pèrú wa. Mo ti ra mọ́tò odidi kan 5,000.
Ẹ wò, ẹ wo káàkiri, mọ́tò tó dáa ni.
Ṣé ẹ rí ohun tèmi kàn mọ̀ ni pé, ṣé ẹ rí, béèyàn bá ládánwò, Ọlọ́run ọba ló ń báyàn yọjú àdánwò. Àmọ́ bírú eléyìí bá ti ṣẹlẹ̀, kéèyàn sá mọ̀ ránṣẹ́ pẹ̀lú wa, á mọ̀ rí i pé a gbà wọ́n lẹ́nu àdánwò.
Wọ́n ti kó fún mi. Bẹ́ẹ̀ni sir. All right. Okay, sir.
Má jẹ́ ìrànrìn fẹsẹ̀ sí láyé mi. Àkóbá àdàbà Elédùmarè má jẹ́ rí. Ọ̀rọ̀ tó owó fẹsẹ̀.
Ó lè ní, ó lè ní, ó lè ní, ẹ bá mú dáadáa.
Àǹtí, ṣé tó gbà lọ́wọ́ yín ni?
Bẹ́ẹ̀ ni, paper bag tó gbà lọ́wọ́ mi yẹn, ó dẹ̀ tún já fóònù mi gbà.
Senegal, Senegal, ìṣòro.
Yóò lé.
Sister, kí ló wà nínú paper bag yìí?
Document mi ni àti 45,000, ó dẹ̀ tún já fóònù gbà lọ́wọ́ mi.
Ẹ̀gbọ́n,
Ló wà ní paper bag yìí?
Document mi ló wà ní paper bag àti 45,000 tí mo kó lọ hospital.
Fóònù tí ojú náà.
Fóònù, èmi fóònù.
Ó gbà fóònù lọ́wọ́ mi, irọ́ ló ń pa.
Ó lè ní bọ̀bọ̀ ìṣe àìkú fánlẹ̀ fa ti ń ṣe. Ẹ wo bó ṣe wò bí Yakub náà. Tó a fi dídà tèmi máa ti nà pa síbí báyìí.
Ẹ jẹ́ ká ní sùúrù. Ṣé mọ̀ pé tí wàhálà bá ṣẹlẹ̀ níbí náà, àá lọ́ máa mú àwọn aláìpẹ́ aládùúgbò yẹn náà. Ṣùgbọ́n ẹ jọ, police post wà lérí àì. Ẹ kí a lọ ra hand over fún ọlọ́pàá ńbẹ̀ yẹn. Bá ti hand over fún ọlọ́pàá, gbogbo problem yẹn máa settle. Má yẹ ká take law into our hand. Ṣe gbọ́? Ẹ má yẹ ká ṣòfin lọ́wọ́ ara wa. Ẹ jẹ́ ká ní sùúrù.
Ọ̀rọ̀ tá ò fọwọ́ fẹsẹ̀, káyé má ṣe ṣoṣù ká kí wọ́n gbélé wa lórí o.
Wọ́n tún fẹ́ gún wọn lábẹ́rẹ́.
Ẹ ní sùúrù. Mama,
Nurse. Mami.
Ẹ máa lọ síta.
Mami.
A ní kẹ́ máa lọ.
Ẹ lọ síta. Ẹ lọ, ẹ lọ.
Mama, mama.
Ẹ wò, ẹ ṣe, mo dúpẹ́, ọmọlúàbí ni gbogbo yín. Ah! Ọlọ́pàá gidi gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣe bọ́rọ̀ tútù lẹ bá wa sọ tí mo sì lọ wọlé bá ọ̀gá yín nínú ilé. Ẹ wò, ọ̀gá yín tó wà nínú ilé òun la lọ bá sọ̀rọ̀, wọ́n fi sọ pé kẹ́ ẹ fọmọ́lẹ̀ fún wa. Ọlọ́pàá gidi gan ni Fẹ́mi Awóyalé, ó kájú ẹ, ẹ̀yin náà sì kájú ẹ. Ọkọ ọba ò ní ṣáyín lẹ́sẹ̀ o. Ṣe bọ́lọ́rọ̀ la sọ ní tùbí ìnùbí tẹ́ ẹ sì ṣàlàyé. Kódà ìràpá àyà kankan lára ọmọ ìlara tó bá já táwọn ni wọ́n ti lù lálùbàjẹ́ àlùbami ní láì ní ṣèwádìí kan, ẹ̀yìn ṣèwádìí fínífíní dànsáàkì yín.
Àti wípé àwọn aráàlú máa ń hùwà gẹ́gẹ́ bí ọ̀daràn. Meanwhile, ọ̀rẹ́ aráàlú là ń ṣe.
Wo bí ẹ mọ́ sọ̀rọ̀ jù. Ṣé ẹ rí nígbà kan àwọn ọlọ́pàá àgbà kan wọn ò dáa. Kódà gbogbo wa máa ń sá fọlọ́pàá tẹ́lẹ̀ ni. Àwa máa ń wò pé aṣọ dúdú tí wọ́n wọ̀ bẹ́ẹ̀ gan nínú wọn ṣe dúdú. Àmọ́ a ti wá rí i pé ọlọ́pàá àsìn ẹ ti tún ṣe, kò sí wà. Ẹ mọ̀ wọ́n ládé bíbáyìí tẹ́pẹ́ àlọ́ mú sílè kan wá, ká lọ mú pọ̀ mẹ́jọ wá. Kó yẹ pé gbà kan ni wọ́n pè ẹ wo bí ẹ ràwé àjàkọ, ẹ rà báírò. Ṣùgbọ́n gbogbo eléyìí ò ti kásẹ̀ lẹ̀. Àmọ́ dúpẹ́, adúpẹ́ lọ́wọ́ àwọn tó jó lórí àwọn ọlọ́pàá ti sìn, wọn ò sì ní ṣìṣe.
Ẹ kú Check it. Ṣé accurate?
Ó pé owó náà wà bẹ́ẹ̀.
Ẹ wo bí, ṣé ẹ fẹ́ gbọ́? Ó pé pérépéré. Bí mo ti ṣe kó fún gan náà ni ti ṣe wà bẹ́ẹ̀, kò dé kọ́bọ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé nǹkan tó ṣẹlẹ̀ rèé, ọmọ yìí kì í ṣọmọ olè, kì í sì ṣọmọ rádaràda. Làlùrí ni. Èmi mo ra mọ́tò tó tẹ́ ẹ rówó ẹ̀ nínú àpò ìdàkọ́ tó gbé dání. Èmi ni mo ra mọ́tò ìlọ́wọ́ ẹ̀ tí mo kówó fún, ó sì ti ṣe kúrò lọ́dọ̀ mi gẹ́rẹ́ ló lọ pàdé làlùrí. Ọkọ ọba wà ní sẹ́yìn náà lẹ́sẹ̀ o. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé gan-an. Olúwa ó mọ̀ wà pẹ̀lú yín o. Tuntun tuntun ẹ̀yàn kì í pẹ́ lọ́dọ̀ ọlọ́pàá tó bẹ́ẹ̀. Ẹ ṣé, mo kí yín o.
Ayé mi, àkóbá àdàbà, Elédùmarè má jẹ́ rí. Ọ̀rọ̀ tá ò fọwọ́ fẹsẹ̀, káyé má ṣe ṣoṣù ká kí wọ́n gbélé wa lórí o. Àkóbá.
Ah! Ah! Ah, mami. Ah! Doctor, ah! Mo rí Désọ́lá tó ń ké lẹ́ẹ̀kan, mo rò pé ó ṣojo lásán ni. Ah! Àṣé lóòótọ́ ni. Ah! Doctor, ah! Ah! Ah!
Ní sùúrù, ní sùúrù.
Ah, doctor.
Ní sùúrù, ní sùúrù.
Ah!
That is okay, that is okay. Take it easy.
Ah, doctor, owó náà ni mo wá lọ. Nǹkan tó jẹ́ ni pé owó yóò pé 60,000. Mo wá ní kí n lọ wá kún torí ẹ̀ ló jẹ́ kí n pẹ́.
Àwọ̀ ó ti late, ó ti late gan. Gbogbo time tí mo sọ wípé kí ẹ lọ wá owó wá, akọ ló ń fi mí ṣe nínú ward. Àbí? Wẹ́ẹ́ máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀. One hour ago, ká nígbà yẹn ló ti dé tó mú owó ìwà. Ó possible kí mọ́mì ẹ má kú, but wọ́n ti kú sí. Ṣé ti yẹ ẹ́ sìn? A máa tún nà náà, wọ́n máa pàpà Lọ́wọ́ Ọlọ́run, kò sí problem. But ó máa pàpà san ₦35,000.
A tún ṣì máa sanwó sà.
Ẹ bẹ́ẹ̀ ni, àwọn owó tí a ti ná kó tó di pé incident ṣẹlẹ̀. So wá lọ fún wọn ní 35,000.
Ẹ tẹ́ bá sọ 35,000 yẹn sí, kí mọ́ fi máa jí ni.
Wrong question ló ń béèrè yẹn náà. Ṣo ti ní stress ni? Ó ní ìdí yẹn. Take it easy, ṣo ti gbọ́?
Ah!
No, that's
Ah! Mi ò níyàwó báyìí.
Dìde, dìde, dìde.
Ah!
Ó ti gbọ́.
Doctor. Ah! Ah!
Pẹ̀lẹ́, take it easy. Ọkùnrin ní ẹ̀nà akọlù ṣe ìjà.
Báwo ni baby?
What's up?
Mo fẹ́ gbé ẹ jáde ni. Má ṣe bẹ́ẹ̀ yẹn, this is my car. Mi mo ní mọ́tò mi, mi ò dẹ̀ ń ṣe àwọn ọmọ kéékèèké tó máa ń bẹ̀ yẹn.
Your car is nothing to me. Owó ni mo ta sí.
Ǹbá dẹ̀ bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan, ò bá má sọ̀rọ̀ owó rárá torí màá ṣe ju bó ṣe rán mi lọ.
Jẹ́ ká lọ.
A lè máa lọ bẹ́ẹ̀ yẹn náà. Mo ní láti mọ iye tó fẹ́ fún mi.
Èló ni price ẹ̀?
Fún mi 10K.
10K? Màá fún ẹ ní 30.
Are you sure?
Màá fún ẹ ní mọ́tò sí kó tó di pa kú òǹbí. Let's go. Ṣé o gbádùn? Mo ti sọ fún ẹ pé iṣẹ́ kọ́ lówó.
Ẹni bímọ kò tọ́, èèyàn tó bímọ kò tọ́, ọmọ tó ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ tó ń rìnrìn kúrìn ó lè mú ẹ̀mí wọn lọ. Ẹni a wí fún ọba jẹ́ ọgbọ́n, ẹni tí ò gbọ́ á fi ṣe ra ẹni. Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú rẹ̀ di fìkì. Ikú ọmọ bóun tó dùn ló ń pa ni. Ẹni bímọ kò tọ́, èèyàn tó bímọ kò tọ́, ọmọ tó ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ tó ń rìnrìn kúrìn ó lè mú ẹ̀mí wọn lọ. Ẹni a wí fún ọba jẹ́ ọgbọ́n, ẹni tí ò gbọ́ á fi ṣe ra ẹni. Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú rẹ̀ di fìkì. Ikú ọmọ bóun tó dùn ló ń pa ni. Ẹni bímọ kò tọ́, èèyàn tó bímọ kò tọ́, ọmọ tó ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ tó ń rìnrìn kúrìn ó lè mú ẹ̀mí wọn lọ. Ẹni a wí fún ọba jẹ́ ọgbọ́n, ẹni tí ò gbọ́ á fi ṣe ra ẹni.
Ah, ẹ kú oríire, èyí dáa, ajé tó dé sí inú ẹ rí bá ti ṣe ẹ rọ̀nà gbígbà ẹ ara pápá làbẹ́tù òjòjò ní soko mánájà tiẹ̀ owó máa bá yín gbé o. Òrìṣà ajégbèmí, bọ́ ọ bá ń bẹ lóko kọ́ ọ bọ̀ wálé, bọ́ ọ bá ń bẹ lódò kọ́ ọ bọ̀ wálé o, wọ́n ti gbóúnjẹ rẹ dé. Kọ́ ọ jẹ́ kájé ó gbè wọ́n o. Ẹ kárí, ọ̀rọ̀ yín tó ti dayọ̀ sí ìgbà yẹn dùn. Ẹ má wàá gbàgbé lóṣù tó ń bọ̀ o, kò gbọ́dọ̀ pàṣẹ o, ṣe é mọ̀ pé kò gbọ́dọ̀ yẹ.
Ó tún lóṣù tó ń bọ̀ nù. Ẹlẹ́dàá yóò tún pèsè fún yín. Ẹ̀yin náà ẹ̀ tún rí bájẹ́ ó tún ṣe wọlé wá. Ẹ kárí, ẹ pẹ̀lẹ́.
Túnjí. Túnjí. Life is a lottery. Ilé ayé tá a wà yóò dàbí ìgbà tí ẹ̀bọ̀ yìí pápá ṣeré ni. You win some, you lose some. Nǹkan ò gbọ́dọ̀ máa lọ gerere gerere gerere. Tí nǹkan bá ń lọ gerere fún yàn, kó yẹra ẹ̀ wò. Pé mo jí mi ní jíǹjì, bàbá mi ò lówó, ìyá mi ò lówó, business dey boom, ó mèkè ẹ̀, olówó, ó ra mọ́tò, ó yẹ fúnra ẹ̀kọ́ lọ́sọ̀dọ̀ aláàfáà tàbáládọ́ àpẹjọ ẹyẹ mi wò, kí ni ìṣòro mi? Ìṣòro pé kò tún mèkè ẹ̀ ni o, torí pé wàá ṣubú, wàá dìde, ó mọ nǹkan tó fi mọ ọmọkùnrin. Kò ń ṣe kémi ò lè ṣubú kọ́ náà fi mọ ọmọkùnrin, but your ability to rise ní gbogbo ìgbà tó bá ń ṣubú iná ń pè ní ọkùnrin. Ó ní ṣubú o, nǹkan ò ní ṣe ẹ o. Ṣe màmá mi kú, bàbá mi kú, ìyẹn kọ́ ni nǹkan kan o. Láti 1943 ní bàbá tèmi ti kú, mo lè ṣe mẹ́kì ẹ̀. Sọ nítorí ìdí èyí, wàá ṣoríire ní gbogbo ipòkípò tó bá wà. Má fi àbúrò ẹ sílẹ̀. Ó gbọ́dọ̀ ní mo sọ fún ẹ, má fi àbúrò ẹ sílẹ̀. Gbogbo ipòkípò tí àbúrò ẹ bá wà, tó bá ti dé, sọ pé mo ní kó rí mi, èmi náà tó tẹ̀ mọ́ létí kó náà má fi ẹ sílẹ̀, torí iye kan alábàáhùn kò ju mẹ́ta lọ. Ìwọ àtàbúrò ẹ tẹ́ bá jọ wà cooperated, tẹ ní cooperation, you can move the world. Ọ̀rọ̀ adúró tì ayé tí ẹṣin ò jẹ, ìrù tó wà ní ajẹjù bẹ́ẹ̀ lọ. Ikú ò ní yá yìí, èṣù ò ní yá yìí, ọlọ́wà pẹ̀lú ẹ̀ tó kò jù bẹ́ẹ̀ lọ. Torí nígbà míì báyìí, èèyàn máa ń rò pé nǹkan máa rí bákan.
Irọ́ o, Túnjí nìyí náà. Ó máa gbọ́dọ̀ ṣíbọ̀ yìí mú kẹ́. Òun ní. Túnjí ni.
Ẹ̀gbọ́n di ọ̀la.
TJ International.
Mo ṣáà wo pé mọ́tò tó ń lọ yìí, ẹni tó ń wa mọ́tò yìí ó jẹ́ ẹ̀gbọ́n mi.
Mo ti kọjá tó mọ̀ pé ojú yìí, ojú àbúrò mi lélẹ́yìí mi gbọ́dọ̀ dá ẹ̀mọ́ tì.
Ẹ̀gbọ́n mi, ilé ìfò lálẹ́ wa o.
Báwo ló ṣe wà ókè?
Ẹ̀gbọ́n mi, wà ókè lẹ pè bẹ́ẹ̀ yẹn. Mi ò wà ókè o, ìyà ń jẹ mí seriously.
Ok, ọmọ tó ṣẹlẹ̀, ibo ló ń lọ? Kó wọlé ká máa sọ̀rọ̀ lọ́nu mọ́tò.
Mo fẹ́ ní kí n tún try àwọn tí mo kọ application sọ́dọ̀ wọn bẹ́ẹ̀ ni. Ọ̀nà Adigbẹ́ mo tún gbà.
Ìjẹun tuntun lèmi ń lọ ọ̀nà wa papọ̀. But all the same, all the same, ó ń ṣe ọmọ tó gbọ́dọ̀ jìyà. Túnjí, káàdì mi lélẹ̀. Pè mí sórí aago, make sure kó pè mí lónìí lónìí. So màá sọ bóyá máa mú mi.
Ẹ̀gbọ́n mi, ah.
Pè mí lónìí.
Mo gbọ́dọ̀ pè yín ni, kò ṣe pé kí ni, ah, dọ́là, ẹ̀gbọ́n mi, ah, ok, all right,
Pè mí lónìí ká sọ̀rọ̀.
Bros Ade, ẹ káàsán.
Túnjí, báwo ni ṣòro ọkàn?
Kò bá sí.
Inú mi dùn pé owó àgbọ̀ṣe ni kò wá. Nǹkan tí mo máa kọ́kọ́ sọ fún ẹ ní pé ìfọkànbalẹ̀, torí kò ti ríṣẹ́. Ti ríṣẹ́. Èmi àtọ̀rẹ́ mi kan ní àjọ níbí. Ló ibi ìkọlà méjèèjì ń gbé. But tá a bá ti ṣiṣẹ́ lọ, tó bá ti ra ibi tá a ti máa wá relax ní ilé ìjẹ́bi. Ẹ sá ti rẹ̀ wá kásá kọ̀ ẹ́ kò yí ẹ, but iṣẹ́ tó máa máa ṣe pẹ̀lú wa, ibi tó máa máa ṣiṣẹ́ lélẹ̀.
Hello, yeah. Ẹ máa rí ẹ. Máa rí ẹ. By 6:30 lénìí. All right. All right. Bye. Báwo ni?
Yes.
Àwọn bá sọ.
Àbúrò mi tí mo sọ nílé. Ó ti wá dé sí i. So nǹkan tí mo wá rò rí, ọmọ dáadáa ní sí mi. Òun ò níṣẹ́. Àwa náà ní PA àti ní PA. Wọ́n á pé kí nìyẹn máa ṣiṣẹ́ pẹ̀lú ara wọn. Ẹ̀ mo ṣe ní kó dúró kó dé. Gbogbo tèmi àti ẹ ti jọ sọ. Mo fẹ́ kó jẹ́ pé ìwọ ló máa sọ fún so that ó máa ní weight lọ́dọ̀ tiẹ̀. Because àbúrò tèmi bá ń sọ fún, ó lè rí bákan. So tí wọ́n bá sọ, á lè ní mí nì.
Ṣẹ́gbọ́n ẹ ti ṣàlàyé àwọn kọ̀ọ̀kan fún ẹ?
Ẹ wọn ò tí sọ nǹkan fún mi, ọkàn ní kí n wá ra wọn ní pé tí bá dé pé àwọn máa help me.
Ẹ a máa fi ẹ́ ṣe PA tí ó yẹ ń sìn, àbá ní ìdáwọn anything máa bá wa. Ṣùgbọ́n ètò le jù ń bẹ̀rẹ̀, at the end of every month, wà á lọ máa bá wa kó àwọn babes wa. Ṣùgbọ́n tá a bá ti ṣiṣẹ́ lọ ṣiṣẹ́ bọ̀, àwọn yẹn la máa fi máa ṣara rẹ̀.
Ibi tó good sí jù gangan nìyẹn. Ìwọ náà rojú ẹ̀ ní. Wọ́n á ti mọ̀ pé olójú aṣẹ́wó ni.
Iṣẹ́ yẹn kéré jù ní nǹkan tí mo máa ṣe because ẹran funfun ṣe ẹni kò jẹ dáadáa. Ọ̀ṣọ́mọ ló ń pè mí school. So yeah, it's a very small thing. I'm assuring you it's gonna be alright. So any ọmọ tẹ bá need, máa pack wọn wá ní ló jẹ́ mood rẹ̀.
Ah, tó bá ti ṣe yẹn, yẹn dùn. Sórí yìí ta la fẹ́ máa fún ẹ fowó oṣù PA yẹn bí ìgbà tá à ń fún ẹ lówó mọ́tò ni. Èyí tó bá gbé wá ní at the end of the month gangan ní owó gidi fún ẹ. Ìwọ gan wa gbà yẹn ló máa mú mi gan ló máa lábẹ̀. Ṣó ṣàwà okay?
I'm alright, sir.
Báwo ni oúnjẹ ń kọ́?
Tí bá ló jẹ mi sá.
Ẹ̀ẹ̀kan ọ̀rẹ́ bọ̀ kitchen.
Alright, sir. Sọ iṣẹ́. Báwo ni? Mo ló wá ṣe.
Kò sómi mọ́ nínú ilé ni mo kàn sáré pọn mi díẹ̀ sí mi.
Tí ẹ sọ bẹ́ẹ̀ ni. Guess what? What? Ọlọ́run ṣọba àká ọ, Ọlọ́run ti ṣe wá lóore ńlá. You believe pé àwọn ẹ̀gbọ́n kan tá a jọ lọ sósú tí mo wá jọ ṣe tó lọ sósú nígbà tí mi wọ 100 level gbà yẹn, àwọn wà ní 400 level. Àwọn ẹ̀gbọ́n yẹn kan ní wọn ni mo pàdé. So ẹ̀gbọ́n ni wọ́n sọ fún mi pé máa ṣe PA wọn because àwọn méjì lọ ní company yẹn. So wọ́n promise mi pé àwọn máa fún mi lówó gidi, good money. Wọ́n ti ẹ̀ sọ fún mi pé kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn lọ́la.
Hey! Irọ́ ni. Tí ẹ ṣe interview, tí ẹ ṣe anything, tí ẹ submit any application, just like that.
Eh, of course, nǹkan tí mo ń pè ní iṣẹ́ Ọlọ́run nìyẹn. Ó ti plan everything fún wa because súnmọ́ everything is just I'm happy now.
Bùdá mi, Ọlọ́run mà ṣe o. Ah, Jésù oníṣẹ́ àrà ni. Ṣé rí i pé mọ́mí àti dáàdì ò sùn lọ́rùn?
Wọn ò sùn o, àwọn ìyá yẹn ò sùn. Ah, Olúwa, oore ńlá ló ṣe fún wa. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, Olúwa. And there's something. Wọ́n ti náà máa fún mi ní mọ́tò.
Hey! Irọ́ ni o. Mọ́tò. Ah, Jésù oníṣẹ́ ò ṣe Jésù. Ẹ salary nǹkan?
Owó ńlá ló promise mi o. Wọ́n lówó gidi, báwọn máa gbálẹ̀ fún mi, àwọn máa ra everything tó wà right.
Ó máa tó 10,000.
10,000 fún kíni? More than that.
Ẹ máa kọ́ mi mọ́tò ẹ̀gbọ́n mi, ẹ ṣe sáré.
Bàbá mi lélẹ̀.
Ẹ ní pẹ́pẹ́ tó gbé mọ́tò yẹn wálé o.
So wọ́n ní tí bá ti ń bọ̀, kẹ́ bá mi mú wàrà bọ̀, wàrà díndín. Kẹ́ dẹ̀ sọ fún ọ̀nkú níyì pé àwọn nǹkan tó fẹ́ send sí mi yẹn kán fi ránṣẹ́ pẹ̀lú.
Mo ti gbọ́.
Ẹ gbọ́, kí ló ń ṣe yín? Ẹ look dull. Ọ̀rẹ́ mi ló tún pè mí sákìyèsí yẹn sìn.
Tí bá ní nǹkan ò ṣe mí, irọ́ ni mo pa. Nǹkan ń ṣe mí. Ìwọ ló dẹ̀ dà mí lórí irú tó jẹ́ kí inú mi dùn. Ìwọ náà wo ohun tó wọ̀, ṣáṣọ ló wọ̀ yìí. Gbogbo ìmúra tó òkè mú nílé kó tó wá sí school, òun ló ti bẹ̀rẹ̀ sí ní mú léwe. Ìwọ náà wò ẹ́, owó ọṣọ kò délẹ̀, ebe kejì ẹ rè káti ẹ̀ lóhùn wọ ṣòkòtò tó tún wọ̀ délẹ̀, ìwọ tiẹ̀ ò délẹ̀, kò débè kankan, gbogbo ara ló fi síta. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó dáa?
Mummy mi ń lọ síbì kankan.
Tó o bá lọ síbì kankan, kì í ṣe pé o fẹ́ sì mí sí, ṣé òyì tí ìlọbì kan nìyẹn? Wàá wá gbélé yìí tẹ̀lé mi báyìí, wọ́n á máa wá wù ọ́.
Ẹ kúlé o, ẹ káàsán ma.
Ó jàre, ṣé dáadáa ni, my dear?
Àbí mummy mi?
Mummy mi kọ́, mummy tún ráyọ̀.
Ìyá mummy, ẹ káàsán ma.
Ṣé dáadáa dídé jàre?
Ẹ kú tọ́jú ọmọ. Ẹ wá wọ.
Àbí o, àṣé student lòun náà àbí ọmọ landlord yìí?
No, student ni, ọ̀rẹ́ wa.
Ọ̀rẹ́ ẹ̀ ni. Irú àwọn tó yẹ kẹ́ wo àwòkọ́ṣe wọn ni. Ìwọ náà wọ aṣọ tó wọ̀, wo bó ṣe wọ̀, sórí pó délẹ̀, kò ń ṣe ń fò lókè, ń fò ní àárín méjì tí wọ́n kó sí ẹ́. Má máa wọrú aṣọ báyìí, kò dáa, kò dáa rárá. Ah, ó wá nínú mi máa dùn, báwo nínú mi ṣe fẹ́ dùn? Wò ó, ọmọ mi, máa bá ń fọ̀rọ̀ Ọlọ́run gbọ́, máa fi bá sọ̀rọ̀ báyìí. Ẹ̀yin méjèèjì ni mò ń bá wí o, torí pé mo rí pé ẹ̀rí wo òun ò múra bí ìwọ tiẹ̀ ìmúra dáadáa náà tiẹ̀. Ṣadé àbí kí lorúkọ ẹ̀? Ẹ̀hẹ́n, ìwọ yìí ṣe dáadáa yàtọ̀ sóhun, àmọ́ máa bá ń fọ̀rọ̀ Ọlọ́run bá wọn sọ̀rọ̀. Kẹ́ mọ ọmọ ẹni tẹ́ ń ṣe, ẹ máa rántí ilé tẹ́ ti jáde, kẹ́ rántí wípé àwọn tó bí yín wọ́n ń tiraka ni, torí èmi ń tiraka rán òun léwe ni. Mo dẹ̀ mọ̀ pé àwọn tí yín náà máa máa tiraka rán yín léwe ni. Ẹ má máa lọ bá wọn ṣe gbogbo rádaràda tó ń ṣe léwe o, kọ́ máa náà ń ṣe runs, wọ́n ń ṣe kinní kan yẹn, ẹ má bá wọn ṣe o.
Ọlọ́run má jẹ́.
Mo tiẹ̀ jẹ́rìí ìwọ, ọwọ́ ta ló ti bá, níbo ló ti fẹ́ rí yẹn? Ṣùgbọ́n mo tún sọ náà ni, torí àwọn ọkùnrin wọn á wá síléèwé, wọn á wá káwọn ọmọbìnrin. Ẹ má tẹ̀lé nìkankan, ẹ kàwé yín, oúnjẹ tẹ máa yìí jẹ pẹ́ ni, ẹ má kánjú jẹ o, ẹ sì gbọ́. Olúwa wò yá dáa yín sí o. Ẹ má wulẹ̀ sí mi. Ó dàbọ̀.
Ó ga, ó ń bó sikẹ́. Kò bá jẹ́ pé àná ni mummy wá síbí báyìí. Ṣé ètò wọ̀ lánàá kò worst ju táwa gan wọlé ni?
Kò bá ní kí n wọ kò délẹ̀ kò dókè, kí n wọ lọ sí MSS.
MSS ló ti ń bọ̀.
MSS mo ti ń bọ̀ náà.
Daddy,
Túnjí.
Yes, sir. Kú àtijọ́ sir.
Túnjí.
Yes, sir.
Túnjí.
Yes, sir.
Alo, kò ní bàjẹ́ fún ẹ. Èmi kàn tiẹ̀ wò ó pé mo ti rí Désọlá tipẹ́, má rí pé wọ́n á wò lé, mo kàn rí tó fi padlock ńlá tó fi ti ilẹ̀kùn ẹ. Níbo ló lọ?
Ẹ sà, daddy, òun náà ni mo ní kí wá wò ń bí mi tí àwọn mọ̀ pé máa pàdé yín bí sà.
Anyway, tó bá rí, sọ pé wà very very important kó rí mi.
Yes, sir.
Mo láàlá kan sí i, ọkàn mi sọ pé deputy governor state wa ló máa fẹ́, torí lójú àlá ìwọ kan rí ó tù ó tù siren wà háò háò háò, mo á rí ó tù ó tù ó tù, mo á rí sọ́lá tó wà wájú tó gẹ́gẹ́lè báyìí, sọkàn mi sọ wípé deputy governor ló máa fẹ́, so kó rí mi. Kí ni sọ àwọn tó máa ṣe pẹ̀lẹ́? Ẹ bó ní ọwọ́ tí wàá bá rí eléyìí o. Mọ́tò dàbí Honda.
Ọlọ́run ṣe pèsè ẹ̀ fún mi ní o, ibi iṣẹ́ tuntun tí mo rí so bẹ̀ lọ ti gbé mọ́tò tuntun fún mi pé kí n máa fi ṣẹ̀ṣẹ̀ rìn.
Ìwọ ló ní mọ́tò yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ ni ó ní Honda?
Bẹ́ẹ̀ ni.
Tí kìí ṣe Datsun, tí kìí ṣe Skoda, tó ti gbé orí wa kì í ṣàdúrà fún yín. Ó ní ṣe orí burúkú. Túnjí, ó ní ṣe orí burúkú. Túnjí, mo bọ́ bàtà right mo fi ṣàdúrà fún ẹ, ò ní ṣe orí burúkú. Túnjí, ọlá abẹ́ ṣe bí wà pọ̀, mo tún bọ́ bàtà left mo fi ṣàdúrà fún ẹ, ò ní ṣe orí burúkú. Gbogbo ogi tí elégèdè bá ń fọwọ́ bà, ó máa máa dún ni, ò ní ṣe orí burúkú. Wàá wá ṣoore kan fún mi, mo fẹ́ dójú tàwọn ẹlẹ́gà àdúgbò wa. Wàá gbé mi sínú mọ́tò yìí, inú kí n jókòó sí owners corner tàbí kí n ra jókòó síwájú àkí n fẹ́ káwọn máa rí mi pé bàbá Túnjí o, bàbá Túnjí o. Kí ló fẹ́ ṣe mẹ́?
Ẹ sà, owners corner yìí náà lè máa jókòó sí.
Tó bá jẹ́ pé ní ayé àtijọ́ ni tàbí níbi tí owó bá wà, irú àdúrà tí mo ṣe fún ẹ yẹn, tí àwọn Buhari ọmọ Musa àti Kéwúlérè nílọrin Pẹ̀lú yàyà ní ọdí òun táwọn mẹ́ta bá jókòó báyìí, wọ́n ti pa 20,000 láàrin ìṣẹ́jú 5. Ṣùgbọ́n òun ní sèé kí a fẹ́ gbowó lọ́wọ́ ọmọ wa, kí a ṣàdúrà fọmọ wa o, ká tó máa rí kó mọ́wọ́ wa já máa lọ kí n jókòó sí nurse corner.
Ẹ bá mi manage lè.
Túnjí. Túnjí.
Yes, sir.
Láì wè láwà ní lókòwò lé mi lọ́wọ́ lẹ́nu kí ló kẹsàn àdúrà pé wàá sóríire. Túnjí o, Túnjí o, wà á rọ́mọ̀rán níṣẹ́ o. Túnjí o, Túnjí o, wà á rọ́mọ pé ó di 12. Túnjí, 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 mo fẹ́ máa rí every time, mo fẹ́ máa rí every time. Dúró ẹ̀ bàbá máa yọ tọ́tọ́ o, òrè o, lọ́tún lọ́sì àásàgbèsè bí àtòrí kan mú sáré sọ́kọ̀.
Yeah. And girls.
CJ.
What's up?
What's up? Alright.
Ṣé ń gbádùn ara yín ṣá?
Ẹ Fadé, àwa pa, at least I'm trying láti wà pa.
Okay, you need any láti wá alright because sọ fún mi pé tí mo gbé yín wá yìí, ilé ńlá ni, so ẹ ní láti doubt for anything. Àwọn tí mo gbé yín wá báyìí, olówó ńlá ni wọ́n, so wọ́n máa fowó bá yín ṣeré. But nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún yín pé ẹ ní láti túraká kẹ́ bá wọn ṣeré gan. So they'll be able to spoil you girls.
Ṣé wọn pé àti bá wọn ṣeré yẹn ò ṣe problem, but oṣù ọ̀kan máa ṣe wá dáadáa.
God. Mo mọ nǹkan tí mo ń sọ náà, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ìbọn ò lè gbé ṣáná.
Ojú mi lójú ẹ o.
Yeah.
Ojú wa lójú ẹ o.
Alright, èmi tí ń lọ nìyẹn.
Ẹ ọlọ́bí báwo?
Yeah.
Èmi rò pé ó ṣe máa wà round ni káwọn pípín yẹn ṣètò wá ṣojú ẹ.
God. Nǹkan tí mo ń sọ fún yín ni pé wọ́n ti arrange owó gidi fún yín, kìtìrì owó ńlá. So, wọ́n ti settle, èmi ti settle everything pẹ̀lú wọn. Ẹ ní láti scare, yeah.
All right, it's okay then.
Alright, take care. Yeah.
Mo ń bọ̀, jẹ́ kí n sáré rí ṣùgbọ́n okay, mo ń bọ̀.
Hello.
Ẹ rà sá.
Ìkejì ẹ̀dà, ṣé bóbìnrin méjìlá ní kókó wa?
Ẹ ó sáré jáde ńsìn, ó ń bọ̀. Àǹtí jẹ́.
Yeah.
Jẹ́ kí n rí ẹ. Ṣé ìgbà ìlà máa wà dọ̀la ni?
Irú ìbéèrè wo ló ń béèrè? Nígbà tá a ti lè débi ní time, ó yẹ kó mọ̀ pé ó dọ̀là kílẹ̀ tó mọ̀, so ọ̀la lẹ ṣe máa kó òǹbí náà.
Ẹ ṣo ṣáṣọ́ pa wípé yín máa ṣe wá dáadáa ṣá.
But èmi tí mo gbé yín wá síbí, mo mọ nǹkan tí mo rí. So àwọn ènìyàn ń ṣolóòrùn, wọ́n máa ṣe é dáadáa ju nǹkan tó rò lọ.
Jẹ́ kí n fẹ́ ní address ilé mi in case of some other time.
All right.
Number 16.
Okay.
Aṣẹ́gungo Street.
16 Aṣẹ́gungo Street.
Tó bá ti débẹ̀, kó béèrè bí n pé sexy. Jẹ́ kí n fẹ́ nọ́mbà mi.
No problem, I will. Ẹ fún mi nọ́mbà.
So,
Ẹ ṣe rẹ̀. Bí n pé sexy, àbí?
Yeah.
Okay.
20% for you.
Wow, you mean it? No problem.
Ẹni bímọ kò tọ́ èèyàn tó
Mo ti sọ pé Germany là ń lọ, Tucson ní fẹ́ ṣe ìyẹn ló gan máa fi ń dùn.
Rírì
Ẹ wọ́n
ẹni àwọn fún ọba jọ̀wọ́, ẹni tí ò gbọ́ á fi ṣe ra ẹ̀. Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú rẹ̀ di fi.
Ó wọná díẹ̀, òun náà pa díẹ̀ manage. Anyway, ẹ̀yin girls, ṣó ti sọ nǹkan tí ẹ wá ṣe bíbá fún yín? Ẹ fẹ́ bá mi ṣe fàájì ni, ẹ máa bá mi ṣeré dáadáa, ẹ máa tún mi lára ká mọ́jú. So tẹ bá dẹ̀ ń lọ yẹn náà gbádùn ara.
Ẹ Àti ṣeré fún yín kò ń ṣe problem wa, sir. But mo kàn fẹ́ wà assured ni pé ṣé kíní yìí máa yọ dáadáa.
Ah, weekend eléyìí èmi ò lówó. Màá fún yín ní ₦100,000 each.
100,000. 100,000.
Ṣé wàá rí iṣẹ́ tèmi tún yàtọ̀? Tí ẹ bá ṣe ń bá mi ṣeré sí, tí orí mi bá fi ń wú, òun ni àpò mi á máa wú sí.
In fact, mo máa impress yín.
Ẹ tún lè mú ju bẹ́ẹ̀ lọ gan lọlé. Ṣó yé yín?
Ẹ má worry, Ọlọ́run á fún wa ṣe.
Ah, ok, ẹ̀yin girls, wọ́n ní ká tọ́ wò la fi mọ bọ́bẹ̀ ṣe dùn tó. Gbọ́ṣẹ́ wò ká mọ bó ṣe lágbára sí. Ẹ jẹ́ ká wọlé kí n kàn wo ṣẹ́yìn wò.
Bísọ́lá, ṣé òun ronú ara ẹni? Òun ronú ọmọ ẹni tí wọ́n jẹ́ ni. Oh God. Bísọ́lá, tí ẹ rántí ipò táwa bí ọdún kan sẹ́yìn náà, Ọlọ́run tí wọ́n gbàdúrà wá sí, a ti ń live large. Mo ń gbélé tó wù mí, kí ló tún fẹ́ tọ́lọ́run ò ṣe fún ẹ? Ìwọ lọ school, lọ ń kẹ́gbẹ́kẹ́gbẹ́, lọ ń bá àwọn ọmọ aristo yẹn rìn.
Ẹ̀gbọ́n mi, mi ò bẹ́yìn aristo chick rìn. Ẹ máa wo gbogbo àwọn ọmọ tí mo bá rìn, ọmọ pásítọ̀, ọmọ imam, àwọn ọmọ èèyàn gidi ni mi bá rìn. Mo ewu ẹ máa listen sí side talk. Àwọn tó ti rí i pé àárín wa ti gún régé tó fẹ́ da àárín wa rú, àwọn náà ń sọ àwọn ọ̀rọ̀ ẹ̀yìn fún yín. Ah ah. At least I'm old enough to take care of myself. Ṣé ọmọ kékeré ni mí ni? Ẹni a máa ṣọ́ mi lọ́wọ́, ṣọ́ mi lẹ́sẹ̀.
Ọlọ́run, èwo ló dá sí mi lágbàdá yìí? Ẹni tí mo tún rò pé mo fojú jọ ló tún bẹ̀rẹ̀ sí ní hùwàkuwà, ló ń yọwọ́ kọ́wọ́. Ọlọ́run, máa ṣàánú mi ní gbogbo ewu burúkú yìí. Ládé níyàwó là ní bàbá mọ́ yìí. Máa make up mind mi, máa yọwọ́ lára iléèwé ọmọ yìí ni. I think that's what I'm going to do.
Ẹ̀gbọ́n mi, ẹ wo, ẹ má yọwọ́ lọ́rọ̀ mi. Ẹ wo ìjọ tó náà, mo ò ní rìnrìn kùnrin mọ́. Mo ò rìnrìn kùnrin tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Nísìnyí ẹ sọ pé ẹ máa yọwọ́ kó lọ́rọ̀ mi. Tẹ bá yọwọ́ ń sìn, ta ló fẹ́ kí n fojú jọ? Ẹ̀yin ni ìyá mi, ẹ̀yin ni bàbá mi, ẹ̀yin nìkan náà ló kù fún mi.
Ẹni bímọ kó tọ́, èèyàn tó bímọ kó tọ́, ọmọ tó ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ tó ń rìnrìn kùnrin, ó lè mú ẹ̀mí wọn lọ.
But olórin ìkùnrin wúlò aṣọ tó wọ̀. Wo nǹkan tó yà sápá, ṣé dáàdì wa ló yẹlé ìsìn lápá àbí mọ́mí wa ló yà lé ìsìn lápá?
Ẹni a wí fún ọba jẹ́ ọgbọ́n, ẹni tí ò gbọ́ á fi ṣe ra ẹni.
Bọ̀dá mi, ẹ̀yin mímu ló dẹ̀ ni mo jẹ́ mi. Máa lọ pé mo lọ fẹ́ mi as promised.
Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú rẹ̀ di fìkì.
Etí mi máa dípa, mo ní wọ earrings mọ́. Ṣé rí lè mo fún yín lè ní sí alẹ́, màá erase everything.
Ikú ọmọ pọ̀hún tó dùn ló ń pa ni.
Màá dẹ̀ máa wòlú àti bùbá lọ sí school.
Is that a promise?
Ogún, ogún gbá, ogún.
Ẹni bímọ kó tọ́, èèyàn tó bímọ kó tọ́, ọmọ tó ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ tó ń rìnrìn kùnrin, ó lè mú ẹ̀mí wọn lọ.
Bísọ́lá, tí ọkọ̀ tó sọ, àwọn tó bá ṣèlérí fún mi kó máa ṣe mo mọ̀ tára ẹ náà ni mo bá ẹ sọ.
Ẹni a wí fún ọba jẹ́ ọgbọ́n, ẹni tí ò gbọ́ á fi ṣe ra ẹni.
Èmi àti ẹ ló kù, àní ìyá mọ́ ní bàbá mọ́. Àwọn méjì tó kù náà ni mi lè máa rí ẹ kó máa tẹsẹ̀ bọ́ná kí n máa wù ẹ́.
Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú rẹ̀ di fìkì.
Mo ṣe ń bẹ̀ ẹ́, but tó ti ṣèlérí fún mi kó máa ṣe ń sìn.
Ikú ọmọ pọ̀hún tó dùn ló ń pa ni.
It's alright. So, go inside and take one or two.
Ẹni bímọ kó tọ́, èèyàn tó bímọ kó tọ́, ọmọ tó ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ tó ń rìnrìn kùnrin, ó lè mú ẹ̀mí wọn lọ. Ẹni a wí fún ọba jẹ́ ọgbọ́n, ẹni tí ò gbọ́ á fi ṣe ra ẹni. Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú rẹ̀ di fìkì. Ikú ọmọ.
TJ, èmi ní nǹkan tí fẹ́ sọ o. Ṣùgbọ́n party là ń lọ yìí sí everybody la mọ̀, right? And èmi fẹ́ mọ nǹkan tá à ń ta sí ká tó máa lọ síbẹ̀ yẹn.
Túnráyọ̀, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ah ah, after èmi ni mo mẹ́ni yìí wá bí báyìí. And mo ò lè rí nǹkan tí ò dálẹ̀ kí ní pé kẹ́ wá torí bọ̀.
No, Mariam, ah, ó yẹ ká mọ nǹkan tá a máa ta sí ká tó lọ sẹ́niwé.
You know, girls, mo understand what ẹ̀ ń sọ, but Sherry Mariam, ó mọ̀ mi dáadáa, e don tey, no be today. So nǹkan tí ẹ̀ ń sọ, mo mọ̀ nǹkan tí ẹ̀ ń sọ, but àwọn tí mi gbé yín lọ báyìí, they are matured people, they are matured minds. Olówó ni wọ́n fẹ́ fowó bá yín ṣeré ni.
Wọn ò ṣe olóòórùn. So tẹ́yìn kan bá débẹ̀, ẹ mọ̀ pé you know what I'm talking about.
TJ, èmi mọ nǹkan tí mò ń sọ o. Torí pé mi ò lára òfo.
Okay, Túnráyọ̀. Ó dà pé nínú ọ̀rọ̀ tí guy sọ, ó ti ń àṣọra pé kò lè sí problem.
Kò lè sí problem.
Ẹgbẹ́ tó ń rìnrìn kúrì ó lè mú ẹ̀mí wọn lọ. Ẹni àwí fún ọba jẹ́ ọgbọ́n, ẹni tí ò gbọ́ á fi ṣe ra ẹni. Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú.
Mo fẹ́ mọ̀ bóyá ẹ máa ní ìdá àwọn ọmọ sí. Àwọn ọmọ pọ̀ o, ó pọ̀.
Oh God. Mariam, tí wọn kò fọ́ níṣà.
Why?
Ó lè pè mí bẹ́ẹ̀ yẹn bí ẹni pé ó fẹ́ sọ nǹkan gidi kan fún mi.
Ó dá, má bínú. Ṣé ní ìdá àwọn ọmọ sí?
I need any other girls. Èyí mẹ́ta tẹ̀ lọ ìgbọ̀n wá pa overload because àwọn méjì kan lọ́ọ́ gbé wa. But tá a bá dán, we can still do something.
Kó tọ́ èèyàn tó bímọ kó tọ́ ọmọ tó ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ tó ń rìnrìn kúrì ó lè mú ẹ̀mí wọn lọ. Ẹni àwí fún ọba jẹ́ ọgbọ́n, ẹni tí ò gbọ́ á fi ṣe ra ẹni. Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú rẹ̀ di fìkì. Ikú.
Ṣé ó ra set lọ́wọ́ mi, earring, pendant, kò dẹ̀ fún mi lówó láti jọ ẹ̀? Èló ni mò ń rí lórí àwọn gold tí mo ń ta? Ó kékèké ni mò ń rí lórí ẹ̀.
Ọ̀rẹ́ mi ò ní bínú ni o. But ó bad ṣá, kó má tí sanwó ẹ̀ láti jọ ẹ̀. Wò ó, má bínú, èmi náà ni mo tiẹ̀ sí gbogbo ilé. Má bínú, ọ̀rẹ́ mi, ṣùgbọ́n.
Ìwọ ni o, mo ò kí tajà mi láwìn. Ó ṣó kò tí yẹ kí n lọ Italy nsìn kí n lọ rajà. Bọ̀rọ̀ owó kékèké tí mo yìí fẹ́ gbà ń ta, òun ló ná mi.
Good morning, sir.
There's nothing good in the morning. Talile.
Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ ẹ̀ náà abẹ́ ní office hour, working hour ló wá bẹ́ẹ̀ bí báyìí. Lẹ́dẹ̀ẹ́ ń sọ̀rọ̀ lẹ́ pariwo ni mò ń gbọ́bọ̀ láti ta bẹ́ẹ̀.
Sorry, sir.
Now listen, táwọn business partners wa bá dé àbáwọn tó fẹ́ bá a ṣe business, ṣé nǹkan tó fẹ́ wá bá bí ni? Hello my sister, tí ẹ bá fẹ́ kí ẹ mọlé ẹ wá player time yín kẹ́ lọ ṣe player yín. I don't joke with my business.
Ó ga fọ́gẹ̀ yìí. Ah, ṣé bóyá máa ń ṣe rèé?
Ọ̀gá mi ṣe máa ṣe nìyẹn. In fact gan, ọ̀rọ̀ ẹ̀ tiẹ̀ ti sú mi níbi iṣẹ́ yìí.
Ẹ̀ẹ́n, ó ga o. Àbí wọ́n fẹ́ fẹ́ ẹ ni?
Kí ló wí ná?
Mo ní ṣó fẹ́ fẹ́ ẹ ni.
Ó fẹ́ fẹ́ mi. Ọ̀gá mi torí yẹn kò like obìnrin láti bí báyìí lọ síbẹ̀ yẹn. Even gan, gbogbo ìgbà ni mo ti try láti gbé súnmọ́, ṣùgbọ́n ojú ẹ̀ báyìí òkè ló máa wà.
Gbé súnmọ́. Ìwọ ń gbé súnmọ́ ru eléyìí. Eléyìí. Disappoint me. Tó bá tẹ ilé fún mi ní mẹ́ta tẹ́ nǹkan mi lè gbà. Kí ni mo fẹ́ fi ṣe? Wo, anyway, màmá rí ẹ later.
Alright, ó ṣé, ó dàbọ̀.
Mo dáràn. Ọmọ mi, Túnráyọ̀, ẹ̀kọ́ ló gbà. Tó jẹ́ gbèsè láyé.
Mọ́mì, ẹ ṣe sùúrù. Ẹ ṣáà rí pé gbogbo ìbéèrè tí mo bi látàárọ̀ ìkan náà ló ṣì ń sọ. Wo ìwọ, níbo ni ilé ẹni tọ́jọ́ lọ sí patí yẹn? Níbo ni ilé ẹ? Níbo ló ń gbé?
Ìkẹta wa níbí náà lájọ ń gbé, bí lájọ ń gbé.
Ẹ ń wọ́dà.
Mariam, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, ó ti ṣẹlẹ̀, má bọ̀, má bọ̀.
Ìwọ ṣáà dúró ń bẹ̀ ẹ́ dúró. Kí ló fẹ́ ṣe? O fẹ́ sá lọ àbí? Tó bá sá lọ, máa fi ìbọn fọ́ ẹsẹ̀. Má bọ̀.
Wọ́n ní kó má bọ̀. Má bọ̀, má bọ̀, má bọ̀. Ọmọ mi dà. Ọmọ mi dà. Ọmọ mi dà, má bọ̀, má bọ̀, má bọ̀. Ọmọ mi dà. Àṣé kankan náà tiẹ̀ jọ nìyí. Mariam rè. Ṣé Mariam tí mo mọ̀ rè? Ọmọ mi dà, ń bọ̀ lọ́mọ mi wà. Wọ́n lè jọ lọ sí pàtí, níbo ló wà?
Òótọ́ ni wípé a jọ lọ sí patí. Gbọ́ngbà tá a dé patí yẹn, èmi wà pẹ̀lú àwọn guys kan nínú mọ́tò. Òun náà wà pẹ̀lú àwọn márùn kan nínú mọ́tò. But later èmi àtàwọn guys yẹn á wọlé lọ. So ìgbà tí màá fi padà dé, mo kàn rí tí mọ́tò yẹn ti move ni. So mo á try láti stop ẹ pé ibo ló ń lọ, ibo ló ń lọ. Ó kò sọ fún mi wípé a máa máa ríra, máa máa ríra. Nǹkan tó sọ fún mi nìyẹn mọ́.
Ọmọ mi dà, ọmọ mi dà. Mo dárò.
Wo dìde, dìde. Sórí kan tó máa ṣe fún mi sìn, ìwọ àti kejì ẹ, ẹ̀yin méjì ẹ máa tẹ̀lé mi lọ sí station sìn. Ẹ máa lọ kọ statement kan tó ẹ bá rí, tẹ bá mọ̀ nípa bí ọmọ ẹ ṣe rìn.
Èèyàn tó bímọ kó tọ́ ọmọ tó ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ tó ń rìnrìn kúrì ó lè mú
Ó yá, ó yá,
Ìjọ tí mo rí mọ́ ní àwọn ìwòrò pé yẹn gidi ni.
Ọba jẹ́ ọgbọ́n ẹni tí ò gbọ́ á fi ṣe ra ẹni.
Èmi máa kọ́ ọmọ burúkú.
Gẹ́gẹ́
Kí ló ń ṣẹlẹ̀?
ó ga.
Ó ga.
Ọ̀bọ yìí ò tiẹ̀ já wa sí bó ṣe ń lọ.
Àdí mi ló yẹ kí n sọ fún ẹ pé ó já mi sí bó ṣe ń lọ. Kí ló dé tàkàn rí ẹ?
Ọmọ yìí no be like that now. Ó ṣáà mọ bó ṣe lọ now. Ọmọkùnrin ò gbọ́dọ̀ jókòó.
Kí ló ṣẹlẹ̀? Kí ló tún wá ṣe ládùúgbò mi?
Ó ní kí wọ́n ṣe bẹ́ẹ̀ ni, kí sáré gbá ọmọ scambo yẹn, kí sáré fi wọ́n àbí.
Mo rántí ọlọ́rọ̀ àbítí dídì. Má sọ fún mi pé o gbọ́n kankan tó ń lọ ládùúgbò.
Kí ló lọ?
Believe me ni pé bóyá o gbọ́n nǹkan tó ń lọ ládùúgbò ni ò jẹ́ kó wá sádùúgbò yìí mọ́.
Mo travel ni, mo ṣáà sọ fún ẹ náà, mo lọ sí Abuja.
TJ, wọ́n ń wá àwọn ọmọ kan ládùúgbò yìí, àwọn ọmọ kan sọnù, wọn ò rí wọn mọ́.
Àwọn ọmọ tó sọnù? Ẹ kí ló kàn tèmi àtàwọn ọmọ tó sọnù?
Túnjí, wọ́n sọ pé kí ni tiẹ̀ pẹ̀lú àwọn ọmọ tó sọnù? Láwọn ọmọ tó jẹ́ pé bó ṣe ń pè wọ́n lọ náà padà wá, wọ́n bá mi sọ pé kí ni tiẹ̀ pẹ̀lú àwọn ọmọ tó sọnù. Sandra tó gbé lọ, ṣé o gbọ́ pọ̀ padà wá mọ́?
Sandra tó jẹ́ pé ìjọ́ tí mo ti gbé lọ, ọjọ́ kejì ló ti padà sí campus now.
Juliet, tèmi máa bá ẹ sọ lélẹ̀ Túnjí, sórí bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, mi ì safe torí mi fẹ́ kó lọ tán káwọn èèyàn máa béèrè pé ó dàbí pé wọ́n rí mi tí mo bá ti jẹ sọ̀rọ̀. Nǹkan tí mo fẹ́ kó ṣe ń sìn ni pé má dúró pẹ́ ládùúgbò, má wọ àdúgbò wa, má wọ street wa gbọ́ ọmọ kankan mọ́, ṣó gbọ́? Juliet, owó tí mo lè kó ya ẹ ni mò ń yá ẹ yẹn.
Mi ò tí gbàjà.
Ríkẹ́. Ríkẹ́.
Yes, darling.
Oya, máa bọ̀ jù. Mo ti fẹ́ máa lọ. Inú yìí ti pè mí sí, ó jẹ́ kí n mọ̀ pé àwọn òyìnbó tí a máa ń bá ṣiṣẹ́ yẹn pé wọ́n ti dé. So mo lọ sí, ó dẹ̀ di Monday lágbára Ọlọ́run kí tó dé. So tọ́jú ara ẹ.
Ẹ dúró ná, nígbà wo lẹ fẹ́ ní time fún mi gangan nítorí Ọlọ́run? Ẹ dẹ̀ ṣàánú mi nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ah, ẹ mọ̀ pé mọ̀tẹ́ǹdì yìí mo gbọ́dọ̀ lògùn tí mo fẹ́ lò yìí. Tọ́lẹ̀ lè gbọ́dọ̀ wà pẹ̀lú mi.
Báwo lo ṣe ń sọ̀rọ̀ báyìí rí ìkẹ́? Tó bá fẹ́ lo nǹkan níparí oṣù ilé, èmi tí mo ti wà ní látọ̀ the one, ṣé 2-3 days tí mo fẹ́ filẹ̀ fáwọn òyìnbó yẹn tí mo fẹ́ bá wọn ṣe ìpàdé lórí àtijọ́ jẹ àwa méjèèjì, so ó ti pọ̀ jù. Ìṣe kankan látọ̀ the one lọ dé orí òní, so tó wá jẹ́ month end, sọ fẹ́ ni sọ fún wọn pé oògùn tó fẹ́ lò ẹ̀ o ní next week ló máa lò, so that màá lè wà lé pẹ̀lú ẹ̀, màá lè sùn tiẹ̀. So but báyìí mi ò lè fi bẹ̀ẹ́ lé, ó yẹ kó understand.
Òkè dúró, ṣé bówó tẹ̀ ń wá ìṣe bí torí ọmọ ni? Ṣé bẹ́ẹ̀ kí n lọ́mọ láyé ni? Ẹ jọ̀ọ́ náà, ẹ fọ̀sẹ̀ ilẹ̀ fún mi.
Tòótọ́ ni, but rántí pé ọmọ tó bá bí òun náà lọmọ tèmi náà. Kò ṣe pé bẹ́ẹ̀ ọgbọ́n pé bẹ́ẹ̀ mo níyàwó kan síta àbí mo bímọ kan síta, so kò sí nǹkan tó jọ, kò lè dùn mọ́ mi ní kó má bímọ. But business yẹn ó wà very very important. Èmi dẹ̀ kọ́ ni mo wà involve. Ẹ̀ta jọ ń ṣe náà, òun náà ló pè mí sí. Ìyàwó tiẹ̀ náà ò sá gbọ́dọ̀ máa complain. Má bínú, má jẹ́ ṣùgbọ́n. Kọ́ gbà. A máa rà.
Ẹ jọ̀ọ́, mo béèrè lady kan ní Bímpé.
Bímpé? Sorry o, mi ò mọ anybody bí. Èmi náà wá wòyàn. Ok, ẹ lè bèrè lọ́wọ́ brother.
Alright, ẹ ṣé gan.
Ok, ẹ ṣe.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán àǹtí. Ẹ jọ̀ọ́, mo béèrè lady kan ní Bímpé.
Bímpé.
Ẹ Bímpé sexy, yeah.
Ok. Ah, ó tó bí 2 weeks nísìn. Wọ́n ní àwọn ladies kan, gbogbo wọn jọ jáde. Kò dẹ̀ tí ì padà wọlé.
Alright, ẹ ṣé gan.
Is there any message for her?
No, mo kàn ń kọjá ládùúgbò yìí, wá ní kí n kàn wò ó. That's it. But màá pè ṣá. Ẹ ṣé gan. Yeah.
TJ, kí ni problem ẹ gangan pẹ̀lú nǹkan tá à ń fáwọn ọmọ yìí ṣe? Èmi rò pé tó important sí wọ òun ni owó tí ìwọ ń gbà, ètò ẹ̀ tó ń gbà tó dẹ̀ ń wà ókè tó ò ní problem. Iye òní kankan ṣe pẹ̀lú ọ. Ìdí question mi ò mọ̀ tó fẹ́ fi wọ́n ṣe fọkàn sí.
Adéọlá. Adéọlá. Ṣẹ́rí, kádìbò ṣe pẹ́ gbọ́n mi tẹ́ jẹ ipa tí mo ra ti pẹ́ ni, ó yẹ kí n tẹ ojú yín mọ́lẹ̀ ni. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan tó yẹ pé ìparí oṣù lẹ máa ní kí n bá ọmọ yẹn wá?
Ó simple. Ohun tó fà á tó fi jẹ́ pé ìparí oṣù la máa sọ kókó gbé wọn wá ni pé ẹ tó bẹ̀rẹ̀ iṣẹ́ látọ̀ the one, at least tó bá fi máa tó 29, 38, ó yẹ kó sinmi. So time tá à ń ráyè láti relax, èmi àti ọ̀rẹ́ mi òun la yẹn táwọn ìwé káṣí náà ká ṣe fàájì ayé wa. So ìdáhùn sí ìbéèrè tó béèrè ni.
Adéọlá, fẹ́ kẹ́ mọ̀ nǹkan, kò sẹ́ni tó máa tajà yẹ̀pẹ̀lẹ́ ayé yìí tí ò ní gbowó òkúta. Ẹ má ṣì mí gbọ́ ọ, mo kàn fẹ́ kẹ́ já mi sí ni, kẹ́ já mi sí bó ṣe lọ, kó má dàbí pé ẹ̀ ń ṣì tẹ́lẹ̀ dá mi.
Sórí anytime tó bá ti rántí pé ó belong, inú mi máa ń dùn pé àbúrò mi lélẹ́yìí. Ọ̀rọ̀ tí mo mọ̀ kókó sẹ́ni tó lè fẹ́ tó ẹ̀dùn ẹ̀. Ohun ẹ̀ kò já sí tán, màá wá já ẹ sí torí pé ojú ọmọ tó mọ́wọ́ wẹ̀. Wọ́n wá ṣe awo ni o. Àṣírí yẹn láàárín èmi àti ọ̀rẹ́ mi náà, mo máa wá já ẹ sí bí èso yẹn. Àti ṣàlàyé fún ẹ, bọ̀ kí ṣòní, bọ̀ bí rẹ́sà ṣọ.
Kí ló fẹ́ sọ fún? No business wo lẹ́ ń ṣe tó fẹ́ sọ fún? Ọmọ, watch it o. Kí ló fẹ́ wá sọ fún ọmọ kékeré? Kí ló kọ́ ẹ pẹ̀lú pé owó ẹgbẹ́ kan school ṣe kankan ló kọ́ ẹ? What's your business with that? Wọ́n ní ìrìn àgbàlagbà ṣá máa ń kó sẹ́sẹ̀ ọmọdé ni. And you, let me give you one warning. Àfún ẹ lówó, àfún ẹ lé, à ń tọ́jú ẹ bó ṣe wù ẹ́. N tá à ń ṣe òkàn ẹ, o fẹ́ máa wá fi ìdí kókò. I have told you I'm an extremist. I can be this nice and I can be this hard. Eyín tí ajá fi ń bọ́ mẹ̀ ṣeré ló fi ń gọ́ mẹ̀ jẹ. Watch it!
Wàá máa wí tẹ̀lé mi, èmi.
Èmi Ọlátúnjí Badmus.
Mò ń búra, mo sì ń ṣe ìlérí.
Mo ṣe ìlérí.
Pé gbogbo ọ̀rọ̀ tí èmi wà dárúkọ mi tí n bá sọ fún ẹ lónìí.
Ọ̀rọ̀ tí Bàdá Adéọlá fẹ́ sọ fún mi lénìí.
Ọjọ́ kíjọ́ tí n bá sọ fún ẹ̀dá Ọlọ́run kankan.
Ọjọ́ tí n bá sọ fún ẹ̀dá alààyè kan.
Ọjọ́ náà ní kílẹ̀ dá mi.
Ọjọ́ náà ní kílẹ̀ dá mi.
Lákọ̀ọ́kọ́ TJ, mo kí ẹ pé o kú oríire. O tún ti légbà kan sí báyìí níwájú mi. Because ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ẹ, àṣírí ńlá ni. Ìgbà tó bá dẹ̀ tí bá ti sọ fún ẹ, ìwọ náà o máa tún rí àwọn tó rí ìtẹ̀ sókè because ìwọ náà máa fẹ́ di iṣẹ́ àwòdà ni ẹ torí pé o máa ti máa ṣeré wa. Ó likely kó jẹ́ pé bóyá bí 300% ní salary ẹ̀gbọ́n máa jẹ́, máa ṣe ní 300%. So àwọn ọmọ yẹn, a máa ń lò wọ́n fún nǹkan ètùtù ni. Ẹ̀jẹ̀ wọn ní dábàá ti bá wọn lájọṣepọ̀ báyìí. Wọ́n ti tọ́ tí wọ́n ti bá wọn, ìyá wọn ti ṣòfò.
Bàdá Adéọlá, ẹ máa ń lo àwọn ọmọ tí mo gbé wá fún yín ni.
Of course.
So àwọn ọmọ tí mo gbé wá máa ń fún ṣoògùn owó ni.
O mọ̀ kí owó bàbí tó rọ̀ jáde.
Èèyàn gbọ́dọ̀ lọ 36 ẹ̀. Èmi náà ò ríṣẹ́ bí wọn náà ò ṣe ríṣẹ́ ní gbogbo àṣẹ lọ 36 wa.
Bọ̀dá Adéọlá, ìfúnlẹ̀ jàre. Bọ̀dá Adéọlá, ọ̀dájú nìyí o. Ẹ ṣẹ̀ wá ń fún mi láṣọ pupa pé kí n máa tọ́lá tó rẹ fẹ́ sọ̀rọ̀ fún mi. Nǹkan burúkú lẹ̀ ń ṣe yóò, Bọ̀dá Adéọlá. Ẹlẹ́dàá mi á rẹ̀ dà fún yín. Ìpè ẹ̀mọ́ pé jíjẹ mímu ni mo ń wá kiri. Kí ẹ tó há mi sínú nǹkan báyìí. Ẹ wá jẹ́ kí ní àmì àwọn èèyàn lọ́rùn. Mi ì mọ́wọ́ mi gbẹ́sẹ̀ gbogbo tí mo ṣe yìí. Bọ̀dá Adéọlá, Yorùbá tó sọ̀rọ̀ tó pé wọn parọ́. Tọ́ ní ẹni tó ní irú ẹni ò lè mọ yẹ ẹni. Ká ní ẹni bímọ ni ẹni máa fọ ọlọ́mọ ṣogun.
Tíjẹ́ mi.
Bọ̀dá Adéọlá, ẹ burú o. Ọlọ́run àdàṣà.
Ìparí oṣù, àní ìparí oṣù, ọmọ èèyàn ń sáré àtìlá, wọ́n ń sáré àti lówó, wọn ò náà ní àtúbọ̀tán mẹ́wàá ń ṣẹlẹ̀ ìparí oṣù. Ayé ilé o, àlàyé ilé o.
Mo ti padà, mo ti padà sọ́dọ̀ rẹ bàbá, bàbá ló pè mí pé kí n padà, èmi ti padà sọ́dọ̀ rẹ.
Torí ìgbà kan rí lówó ti fẹ́ mú mi ṣìnà. Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó dá mi padà wá sílé. Àti wípé ní ọlọ́fà sábàbí ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ mi dáríjì mi ó bàbá.
I'm back home. I'm back to you, oh Lord. You have been calling me to come back, and I'm back to you finally. Mo ti padà, mo ti padà sọ́dọ̀ rẹ bàbá, bàbá ló pè mí pé kí n padà, èmi ti padà sọ́dọ̀ rẹ.
Ní dídúró, mú mi dúró, n ó dúró ti Olúwa. Ní dídúró, mú mi dúró, mú mi rọ̀ mọ́.
Tí wọ́n dá payọ̀ nìyẹn.
You have been calling me to come and I'm back to you finally.
Àìmọye
Oh.
I'm back I'm back to you, oh Lord.
Wá dáríjì mi.
You have been calling me to come back, and I'm back to you finally. Mo ti padà, mo ti padà sọ́dọ̀ rẹ bàbá, bàbá ló pè mí pé kí n padà, èmi ti padà sọ́dọ̀ rẹ. Mo ti padà, mo ti padà sọ́dọ̀ rẹ bàbá, bàbá ló pè mí pé kí n padà, èmi ti padà sọ́dọ̀ rẹ.
Torí ìgbà kan rí lówó ti fẹ́ mú mi ṣìnà. Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó dá mi padà wá sílé. Àti wípé ní ọlọ́fà sábàbí ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ mi dáríjì mi ó bàbá.
Mo ti padà, mo ti padà sọ́dọ̀ rẹ.
Ìparí oṣù, àní ìparí oṣù, ọmọ èèyàn ń sáré.
Surprise gan because mi mọ̀ pé ó máa ń ṣe orúkọ báyìí, but so mo surprise gan nígbà tí mo ní kí n pàdé ẹ̀ bíbá. Èmi náà fẹ́ wá mark tèmi náà ní ṣá.
Ẹ kì í ṣe pé mi ò ń lóbìnrin lóbìnrin, ara mi ò ṣe ṣòkòtà, but mo kàn máa ń take time mi ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn. A big boy will always be a big boy. Mélòó la fẹ́ jẹ́ inú kíní kan tá a máa ní kílẹ̀ má mọ̀ mi? It's okay. Mo kàn rí ara wo balẹ̀ díẹ̀, mo fi ní kí n give you a trial.
Démọye, ó lè ní ọ̀rọ̀ kan tó wà important tí mo fẹ́ bẹ̀ sọ́nsìn. Jọ̀ọ́, mo fẹ́ kí anybody mọ nǹkan táwa ṣe ń bíbá. Mo fẹ́ ká keep it as a secret, please.
Ta ni mo fẹ́ sọ fún? Nígbà tí ṣe pé tí n bá ti sọ, màá fi gbowó ń bàdàn. Èmi ò ń Pariwo nǹkan bẹ́ẹ̀, àbí wọ́n máa sọ fún yàn?
No, mi lè sọ fún anybody.
Ò tiẹ̀ lè sọ. Ìwọ náà wo ẹni tó ń rìn láàárín ìbọn tọ́dọ̀ ń yin ọta àbọ̀n tó ń lọ báyìí tí ò wá lóògùn ayẹta tó ń rìn bẹ́ẹ̀, ṣó máa délé sọ?
At all.
Man, láàárín gbogbo àwọn tí mo tiẹ̀ máa ń bá ṣeré, ìwọ nìkan ni mo ń take time pẹ̀lú àti ń péjọ. Jẹ́ ká tiẹ̀ bẹ̀rẹ̀ ká mọ ibi tá à ń béèrè lọ. Bóyá fẹ́ parí ẹ̀ lọ́wọ́ Man U ni àbí Chelsea. Ẹ̀ ó ti wá pẹ́.
Ìparí oṣù, àní ìparí oṣù, ọmọ èèyàn ń sáré àtìlá, wọ́n ń sáré àti lówó.
Original ni.
Òun náà ní àtúbọ̀tán mẹ́wàá ń ṣẹlẹ̀ ìparí oṣù. Ayé ilé o, àlàyé ilé o, kòǹkò lọ̀pọ̀ ṣojú nítorí owó. Ọ̀dájú ayé pọ̀ o, nítorí kí wọ́n ò lè jẹ́ nìyàn, wọn ò ná ní ọjọ́ àti sùn rárá. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Ìparí oṣù, àní ìparí oṣù, ọmọ èèyàn ń sáré àtìlá, wọ́n ń sáré àti lówó. Wọn ò ná ní àtúbọ̀tán mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Ẹ wá wá ayé ọmọ ènìyàn torí owó, ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lè.
Túnjí. Túnjí.
Yes, Sonny.
Hey, Ọlọ́run má máa jẹ́ ìṣòro burúkú. Kí ló ṣe ẹ́?
Kò sí nǹkan.
Ah, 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 má sọ fún mi pé kò sí anything. Ó mẹ́mẹ́ta mo tó pẹ̀ kó tó dá mi lóhùn náà. Ah, sọ fún mi kí ló ṣe ẹ́, kí ló ṣe ẹ́? Ó mọ̀ kó ṣẹlẹ̀, mo ti notice ẹ̀ ń sìn. Láti last week tí mo ti wọnú ilé yìí, ní mood ẹ ti change. Ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún mi náà. Ẹ Túnjí.
Tíọ̀rì, mo ń sọ fún ẹ pé kò sí nǹkan kan. Èmi àti ẹ ti ń bá bọ̀ sí ọjọ́ ti pẹ́. At least òkú òun farapamọ́ fẹ́ni tó máa wẹ̀. Tí nǹkan bá wà, ìwọ ni first person tí màá kọ́ pé tí màá ṣàlàyé fún. So kò sí anything.
Túnjí, there is something. Tí ò bá ṣàlàyé fún mi, máa para mi sí ẹ lọ́rùn. Tètè yá ṣàlàyé fún mi sí o. Sọ fún mi.
Kò sí nǹkan kan sẹ́. Ó mọ̀ pé ó ní àwọn time kan wà tó yẹ pé èèyàn gbọ́dọ̀ jókòó kó lórí ara ẹ̀. Ọmọkùnrin ni mí now, so mi ò lè ṣọmọ kékeré mọ́. Mo ń dàgbà sí every time, so mo kàn ń try kí n kàn ronú kí n ro one or two things. Kò sí anything. Tẹ́nìtì bá wà, màá pè é, màá sọ fún ẹ.
Túnjí, nǹkan wà ò fẹ́ sọ fún mi ni. Mi ò lè gbà ẹ́ gbọ́. Ah! Oh, Túnjí, ṣàlàyé fún mi náà.
Òdiwọ̀n kò gbé o, kò gbé o.
Ṣé o ní nǹkan kọ́ wa sínsìn? Ṣé wọn náà rí? Mo wọ́ ọ̀nà tó lórí ọmọ yìí, o ò gbọ́ sí mi lẹ́nu. O wá gbẹ̀yìn lọ láì sọ fún mi pé o fẹ́ ṣe é. O lọ sọ fún ọmọ yẹn, mo ń bọ́ wá wí, o ń sọ kótókótó. Ẹ o ti bọ́ ọmọ lọ múlẹ̀, o ti lọ bọ́ ọmọ mu kíní kan. Kí ló ọmọdé pẹ̀lú bọ́ múlẹ̀? Mo dẹ̀ fún ẹ wọ́n ni, mo ní ìrìn àgbà. Èèyàn kò kó sẹ́sẹ̀ ọmọdé, o wá kó sẹ́sẹ̀ ọmọdé tán, oúnjẹ kọ̀rọ̀ ó sọ lóúnjẹ gbangba. Ṣé ọ̀pọ̀ ọmọ yẹn tó bá lọ́wọ́ ọ̀kùsọ̀ kí ni ìyá lẹ́yìn o?
Ẹ gbà mí náà. Ṣé mo ti ẹ̀ṣẹ̀ ní pẹ̀tù mo rí pé yà ń jẹ́ o, mo dẹ̀ mú ẹ, mo fẹ́ mú ẹ mọ̀nà.
Ẹ́
Ah! Right.
Wọ́n sáré wọn
Fún mi fóònù yẹn.
Fún mi ní fóònù.
ní àtúbọ̀tán mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Ayé ilé o, àlàyé ilé o, kòǹkò lọ̀pọ̀ ṣojú nítorí owó. Ọ̀dájú ayé pọ̀ o, nítorí kí wọ́n ò lè jẹ́ nìyàn, wọn ò ná ní ọjọ́ àti sùn rárá. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Ìparí oṣù, àní ìparí oṣù, ọmọ èèyàn ń sáré àtìlá, wọ́n ń sáré àti lówó. Wọn ò ná ní àtúbọ̀tán mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Ẹ wá wá ayé ọmọ ènìyàn torí owó, ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin. Ẹ wáyé ọmọ ènìyàn tipátipá dandangbọ̀n ni wọ́n fi ń wówó. Mẹ́wàá ń ṣẹlẹ̀.
Ká bọ́mọ sọ̀rọ̀ kọ́mọ gbọ́, ó mà níyì o. Irú ìwà pálapàla wo wá nù? Àwọn bàbá mi wọ́n ní sàábó lóògùn bá ṣe wí kó lè bá jẹ́. Mo sì kìlọ̀ fún yín. Ẹjọ́ ọ̀wọ́ sì kọ́, ẹjọ́ tiẹ̀ ni, ìwọ Ọdẹ́móyè yìí ni.
Ṣe bí mo wí fún ọ? Mo ní sọ́ọ̀rí inú àwé yìí dáadáa. Ọ̀ní ọ̀rẹ́ ìmùlẹ̀ rẹ ni ọmọ tó lè ṣe sọ́tàn. Èmi ò sọbi tí ó yọrí sí fún yín o. Má wò mí mọ́, má wò mí mọ́. Òpònú ayérada. Bẹ́ẹ̀yàn bá lọ́lá tán kò gbọ́dọ̀ dánú mọ́ ni. N tá a pè ní nǹkan èèyàn méjì, ọ̀rọ̀ èèyàn méjì, ìwọ sì gbẹ̀yìn ọlọ́sọ́ di ọ̀rọ̀ èèyàn mẹ́ta. Etí méjì la pè é. Láti ọ̀dọ̀ rẹ etí wa ti ń di, ó ti ń di ẹ̀ta, ó ti ń dẹ̀fà. Òun rè sọ fọmọ kékeré ọlábùrò rẹ ọ̀dẹ̀ gbẹnu yánmọyànmọ bí àkísà tàbí ń ṣe nǹkan tí ọ̀dà sí ọ. Mo sá kí yín kú oríire. Kò sí ní tí ó ṣe yín. Ṣùgbọ́n kan wà ńbẹ̀. Ìgbà tí ẹ máa ń gbé wá sọ́dọ̀ mi, ẹ ní gbé wá mọ́. Èmi ni n ó máa gbé wá fún yín fún ara mi. Ẹ bá ti ń ṣe ń tẹ́sí sí tán, n ó sì máa gbà lọ́wọ́ yín. Kankan ló kàn wá kù, èmi ò ní wọnú ibi tẹ́ ń gbé o. Inú gbàgede yín ni wọ́n máa dúró sí. Tí mo bá ti ń bọ̀, n ó pè yín. Ẹ ti múra lẹ̀. Tí mo bá ti wọ gbàgede yín, n ó gbé fún yín. Ẹ lọ ṣe ń tẹ́sí, n ó sì gbà padà. Ó sì sọ wà bẹ́ẹ̀. Ẹ bá sì mú, ẹ tún lè gbé ọ̀nà bòmí.
Ìparí oṣù, àní ìparí oṣù, ọmọ èèyàn sáré àtìlá, wọ́n sáré àtìlówó, wọn ò náà ní àtúbọ̀tán mẹ́wàá ṣẹlẹ̀ ìparí oṣù. Ayé ilé o, ayé ilé o, kòǹkò lọ̀pọ̀ ṣojú nítorí owó. Ọ̀dájú ayé pọ̀ nítorí kí wọ́n ò lè jẹ́ nìyàn, wọn ò ná ní ọjọ́ àtúnṣe rárá, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Ìparí oṣù, àní ìparí oṣù, ọmọ èèyàn ń sáré àtìlá, wọ́n ń sáré àtìlówó, wọn ò ná ní àtúbọ̀tán mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Ẹ wá wáyé ọmọ ènìyàn torí owó, ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin. Ẹ wáyé ọmọ ènìyàn tipátipá dandangbọ̀n ni wọ́n fi ń wówó, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Ìparí oṣù, àní ìparí oṣù, ọmọ èèyàn ń sáré àtìlá, wọ́n ń sáré àtìlówó, wọn ò náà ní àtúbọ̀tán mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Kò sóhun tá a dà láyé tá ò ní dá sílẹ̀ bóyá àfọwọ́fà
Ẹ̀yin girls, palace wa lélẹ́yìí.
ká má wáyé máa
So ibi tí Ọlọ́run tó kù fún wa tá a ti ń ṣe gbogbo ayé lélẹ́yìí o.
Ó dájú àgbo
Ẹ ṣé gan. Ẹ wò, ẹ má jẹ́ àtúnra wa o. Ilé yín yìí ó ti wọ́n jù. Tó bá jẹ́ pé àná kàn ni, á ti bọ́lẹ̀ lọ́nà.
Ẹ mọ reason tá a ṣe ralẹ̀ sí bíbá yẹn. A ti fẹ́ ralẹ̀ sí ibòmíì jẹ́ pé a ti san owó tán, a kàn wá rí i pé ibẹ̀ yẹn nìkan ti rà á tẹ́lẹ̀, a dẹ̀ ti ju pé ká máa báyàn jà lọ. La fi wá ní ká rà á sí irú bíbá yìí. Ibi yà ní sí òfò ẹ̀ látọwọ́ ìjọba tí ó sì wàhálà. And a dẹ̀ tún wá ní vision fún ìlú àbí kí n wúrọ̀ rẹ̀.
Ìyẹn nìkan tó wá kọ́. Ṣe rí ibi tí à ń wà yìí, à rí i pé the next 2-3 years orí máa ti develop gbogbo ibi tẹ́yìn rí igbó yẹn, ilé máa ti wà ilé ńlá, ṣùgbọ́n kan máa kéré ni wá, a ní láti forí ra pamọ́.
Uncle, ẹ funny gan-an. Tí o bá sí pé bẹ́ẹ̀ ṣe ń keep company wa, má ti sá padà lójú ọ̀nà.
Àbẹ̀rẹ̀ mi ò wo báyẹn, ó ní àmì Ọlọ́run.
No, tattoo ni.
Ó yàtọ̀ síbẹ̀ ni, tattoo, no problem. That's nice.
Àṣà mi ilé iṣẹ́ kúkú yẹṣẹ́ wò.
Gbọ́dọ̀ máa tó ó yàtọ̀ síbẹ̀. Ó yàtọ̀. Ẹ jẹun, ẹ jẹun, because àní pẹ́ sùn. Àní pẹ́ sùn àlá ti pé àlè pẹ́ àní rí kọ̀ọ̀kan tá a fẹ́ ṣe mí o.
Excuse me.
Any problem?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ibo ni ladies yìí wà?
Sórí lọ́bì tá a kọjá lára ẹ̀sìn ká tó dé sí tìrúmù rẹ̀ kó tó débi ilẹ̀kùn yẹn gan, wà á tó ladies ẹ̀ lọ́wọ́ sí bẹ́ẹ̀ ló fèsì.
Wọ́n máa fojú bá lọ. Ṣe jẹ́ kí mi fi ara àti ọkàn lẹ́yìn.
Ẹ máa lọ wọlé mi ò láwọn ara èyí ní sùúrù.
Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lè ní wáyé ọmọ ènìyàn tipátipá dandan gbọ̀n ni wọ́n fi ń wówó mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Ìparí oṣù, àní ìparí oṣù, ọmọ èèyàn ń sáré àtìlá, wọ́n ń sáré àti lówó, wọn ò náà ní àtúbọ̀tán mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù.
Mo kàn ní kí n má ṣiṣẹ́ yẹn.
Àfọwọ́bà fílẹ̀ o nílé ayé ká má wáyé máa yà ó.
Ṣùgbọ́n ìyá ló ń jẹ́ kẹ̀kẹ́ yìí o.
Ó dájú òkúta mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Ìparí oṣù, ìparí oṣù, ọmọ èèyàn ń sáré àtìlá, wọ́n ń sáré àti lówó, wọn ò náà ní àtúbọ̀tán mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Ìparí oṣù, àní ìparí oṣù, ọmọ èèyàn ń sáré àtìlá, wọ́n ń sáré àti lówó, wọn ò náà ní àtúbọ̀tán mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Ìparí oṣù, àní ìparí oṣù, ọmọ èèyàn ń sáré àtìlá, wọ́n ń sáré àti lówó, wọn ò náà ní àtúbọ̀tán mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Ìparí oṣù, àní ìparí oṣù.
Ṣé wàá pẹ́ báwọn?
Ẹ má bínú, akáwọn ẹran méjì kan tá a fẹ́ lò wá ní à ń ṣiṣẹ́ lọ́wọ́ gan-an, ẹ má bínú.
Nígbà mo sì ti pè yín pé mo ti wà lọ́nà, ìkejì rẹ̀ dà?
Ẹ òun wà lórí iṣẹ́ ń sìn, iṣẹ́ tó máa já sí fún wa náà ni.
À ọ̀dà, ìwọ gba tiẹ̀. Kọ pé kó yọjú sí mi, kó wá gba tiẹ̀ kíákíá.
Ó ṣe o.
Àbí kí n kúkú gbé e tẹ̀lé yín?
Ẹ lè tẹ̀lé wa, ṣé mo kọ́ ẹ lè sọ pé ẹ lè bá wa wọlé tá a bá gbé irúṣẹ́ báyìí dání?
Ẹni ọmọ àbọ̀ ń gbà náà.
Wọn ò náà ní àtúbọ̀tán mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù.
Hello bọ̀dá mi. Ẹ wo, mo ti ṣìrìn, mo ti rógo lẹ́ni. Bọ̀dá mi, mo wà níbi kan báyìí, mi ò tiẹ̀ mọ̀ bẹ̀. Ṣé rí? Mi ò mọ̀ bẹ̀, mi ò mọ̀ bẹ̀. Ẹ dúró, ẹ dúró. Ṣé níbẹ̀ yẹn? Mo rí ẹnìkan lára àwọn guys tó kó wa wá síbi kan báyìí. Wọ́n kọ́ ask for out pé ká tẹ̀lé àwọn ṣeré jáde ni. Ẹ mo wá rí kan náà boys yẹn, mo rí mọ́tò kan tó wọlé sínú compound yẹn sí. Mo rí bàbá yẹn, ó gbé gbá dání, ó kó ìlẹ̀kẹ̀ sọ́rùn, ó wá gbé kan nínú gbá yẹn, ó gbé fún bọ̀bọ̀ tó mú wa wá. Ìkan lára àwọn boys tó mú wa wá. Ẹ èmi bá mi bọ̀dá mi, ẹ jọ̀ọ́. Ẹ ṣùgbọ́n ẹ wo, a bá ibi àdá tó wọlé, ibi Daddy Foley Estate. Ẹ àgbà já síbi kan báyìí, akọrin lọ síbi ìsàlẹ̀ ìsàlẹ̀ ìsàlẹ̀, àwa yà. Ẹ mọ bí sọ́mẹ̀, ibi sọ́mẹ̀ kan báyìí, ibi eyín sọ́mẹ̀ yẹn, ilé yẹn kò dá dúró báyìí, ó kùn ní blue. Ẹ ibẹ̀ nílé ìjọba bọ̀dá mi ti máa bọ ẹjọ́ ẹjọ́.
Orí ẹ̀ sì bàjẹ́ so báyìí tó fọ́ mi kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹni tó ẹni yóò dáa bẹ́ẹ̀ ni yẹn ṣe gbóhùn torí ọmọ ọdún kan mọ́. Yá mi báyìí.
Ẹ mo ti mọ̀ kó máa mú ẹ náà mo ṣe bẹ́ẹ̀ gbélé wa. Mo sọ fún ẹ ní ìyá ló ń jẹ́ kẹ̀kẹ́ yìí.
Ọ̀dájú ayé pọ̀ nítorí kí wọ́n tó lè jẹ́ ènìyàn, ọ̀nà ní ọjọ́ àti sùn rárá mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Ìparí oṣù, àní ìparí oṣù, ọmọ èèyàn ń sáré àtìlá, wọ́n ń sáré
Wá wá wá.
Irú àlejò wo lẹ ní nídàá yìí?
Ó yà mí náà lẹ́nu, àwọn ọ̀gá òkè sábà lálejò ní àsìkò tá a wáyé.
Ọ̀gá rẹ̀ sọ fún ọ pé òun fẹ́ lálejò?
Rárá sà.
Ìwọ náà wàá fẹ́ rè sílẹ̀kùn lásìkò yìí. Dákun, padà lọ́kọ́ rèé wọnú ilé.
Ẹ sà, ẹni tí wọ́n jọ máa ń ṣiṣẹ́ papọ̀ ni. Bẹ́ẹ̀ ni sà.
Ó sì dá ọ lójú?
Bẹ́ẹ̀ ni sà.
Rèé sílẹ̀kùn.
Mo bọ̀.
Hands up. Ẹ kúnlẹ̀. Ẹ dojú mọ́lẹ̀. Officer, dúró ti bàbá yìí àti ọmọ yìí. Anybody bá ṣe any move bẹ́ẹ̀, kẹ́ forí ẹ̀ dànù. You move. Anybody bá ṣe any mistake, kó fi bọ́ forí ẹ̀ ni.
Ẹ dojú bọ́lẹ̀, ẹ dojú bọ́lẹ̀.
Kí ló dé? Ọmọ mi.
Gbẹ̀mí dákẹ́. Abẹ́fẹ́ pọ̀fọ̀. If you must pọ̀fọ̀, I must yẹn bọ̀ ni. So gbẹ̀mí dákẹ́.
Mo ní mo fẹ́.
Ṣé
Ah, àdánwò dé.
Anything tẹ́ bá sọ, òun la máa lò fún yín against you in the court of law. So shut up.
Wọ́n sáré àti lówó, wọn ò náà ní àtúbọ̀tán mẹ́wàá ń ṣẹlẹ̀ ìparí oṣù. Ìparí oṣù, àní ìparí oṣù, ọmọ èèyàn ń sáré àti là, wọ́n ń sáré àti lówó, wọn ò náà ní àtúbọ̀tán mẹ́wàá. Àlàyé yín lè o, kòǹkò lọ̀pọ̀ ṣojú nítorí owó. Ọ̀dájú ayé pọ̀ nítorí kí wọ́n ó lè jẹ́ nìyàn. Wọn ò náà ní Rárá, mẹ́wàá ń ṣẹlẹ̀.
Fún Adésọlá rè. Ah, ó ti pa Adésọlá. Ah, ilé ayé mi ti bàjẹ́. Ah, ó ti gbà burúkú yóò tí mo ní. Ah, Ọlọ́wọ́ ọba òwe. Ah, ah.
Ẹ wá wáyé ọmọ ènìyàn torí owó, ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbìn. Ẹ wáyé ọmọ ènìyàn, tipátipá dandangbọ̀n ni wọ́n fi ń wówó. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ìparí oṣù. Ìparí oṣù, ìparí oṣù, ọmọ èèyàn ń sáré àti là, wọ́n sáré àti lówó, wọn náà ní
Sórí pé olórí burúkú ọmọ akóṣìgbéró àbátẹnijẹ́ nìwọ ẹ̀. Ìwọ ìka tó fún ọ lóúnjẹ, o fẹ́ gé jẹ tí mo fi inú tán ẹ. Ìwọ fẹ́ bà tèmi jẹ́, o fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́mọ inú ọ̀ka tó ṣekú pọ̀ ká. Sọ fẹ́ gbọ́, èmi ni mo fún ẹ láyé, èmi ni máa gbà lọ́wọ́ ẹ.
Ìparí oṣù, àní ìparí oṣù, ọmọ èèyàn ń sáré àtìlá, wọ́n ń sáré àti lówó. Wọn náà ní àtúbọ̀tán mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí.
You don't make any move, you are dead.
Ìparí oṣù, àní ìparí oṣù, ọmọ èèyàn ń sáré àtìlá, wọ́n ń sáré àti lówó. Wọn náà ní àtúbọ̀tán mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Ayé yìí lè o, àlàyé yìí lè o, kòǹkò lọ̀pọ̀ ṣojú nítorí owó. Ọ̀dájú ayé pọ̀ o, nítorí kí wọ́n ò lè jẹ́ nìyàn. Wọn ò ná ní ọjọ́ àti sùn rárá, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù. Ìparí oṣù, àní ìparí oṣù, ọmọ èèyàn ń sáré àtìlá, wọ́n ń sáré àti lówó. Wọn ò ná ní àtúbọ̀tán mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìparí oṣù.
Bísọ́lá, ó tí kú.
Mi ò kú, mo ṣe wà láyé.
Báwo ló ṣe wá ṣe é?
Ṣé ẹ rí lọ́jọ́ yẹn?
Burúkú àkóbá ni ìwọ mọ̀. So ó mọ̀ pé o ọ́ sọ láti ara ẹ̀ ò yá. Alright. Nígbà tó mọ̀ pé òun ṣe menstruation, so ọkùnrin tó park mọ́tò mọ́ ẹlẹ́gbẹ̀ẹ́ títì tó gbé ẹ wọ ìtì tó ń ra gbogbo tó máa jẹ, tó máa pa ẹ, tó tẹ̀lé lọlé, kí ló expect?
Ẹ má bínú sá.
Nature ni, Ọlọ́run ni, àmúwọ̀ Ọlọ́run ni, èmi kọ́.
Òun náà ló máa pa ẹ́. Nature ẹ̀ gbọ̀ngàn òun ló máa finish ẹ̀, ló máa perish ẹ̀. Orí ẹ̀ burú ṣá.
Mo ṣe rí bíbá yìí sá.
Ní èyí tèmi yọ tíṣù tí mo rí tíṣù bẹ́ẹ̀ sísìn, èmi tèmi yọ olójú wà ní ọmọ yìí o. Ọ̀dà wà wá gbádùn mi.
Ẹ sà, ẹ fẹ́ nà mí, àyè má nà mí, iṣẹ́ Ọlọ́run ni.
Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń bẹ́ẹ̀dì fìdí. Ikú ọmọ pọ́n tó
Ojú sí ẹ máa pọ̀ ní ìjọ. Kí lè rí? Kí ló ṣe rí? Òun dídé pé ejò.
Tó ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ tó ń rìnrìn kúrìn, ó lè mú ẹ̀mí wọn lọ. Ẹni àwí fún ọba jẹ́ ọgbọ́n, ẹni tí ò gbọ́ á fi ṣe ra ẹni. Ikú ń jọ.
Bó ṣe ṣẹlẹ̀ nìyẹn o. Ṣe rí bó ṣe yọjú báyìí, ó kàn mú ìbọn, ó yọ kẹ́lẹ́kẹ́lẹ́, ó jáde. Kò pẹ́ tó jáde báyìí, mo kò gbọ́rọ̀ bọ̀ mi gbọ́rọ̀ bọ̀ báyìí náà bá yọ kẹ́lẹ́kẹ́lẹ́, mo bá bọ́ síta, mo bá fò fẹ́ǹsì. Bí mo ṣe fò fẹ́ǹsì báyìí tí mo jàjà rí ọ̀nà inú igbó ṣáà ni mo tọ̀tọ̀tọ̀ tí mo fi dé ìta. Ẹ̀rù àti lọ ló wá ń bà mí. Nǹkan tó mú mi lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn, wọ́n wá fi jẹ́ kó yé mi pé ẹ̀wà ń bíbá ìpẹ́ tí.
Ọlọ́run ò ṣe o. Ẹ́ orí pé orí ìyá, orí bàbá wa ni òsùn lọ́rùn. Ah, Ọlọ́run ò ṣeun o. Ah, mo dúpẹ́ fún ẹ, Ọlọ́run ọba. Ẹ́ Bísọ́lá, nǹkan tí mò ń sọ fún ẹ ni pé ìwọ̀nba nǹkan tí n bá fún ẹ, jẹ́ kó máa tẹ́ ẹ lọ́rùn. Ẹ máa ní faradà náà. Orí ìyá, orí bàbá wa, orí wọn ni òsùn lọ́rùn ni ò jẹ́ káwọn méjì ti dòkú báyìí. Nǹkan tó dálẹ̀. Ah, ṣùgbọ́n ká máa dúpẹ́ fọlọ́run ni o.
Ayé asán màláyé, kí là ń wá ayé mọ́yà fún? Òmùlẹ̀ mọ́fọ́láyé, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Kí ló ń bẹ nínú ayé táwọn ayé mọ́yà sí? Kò má sí ayé yìí asán máa ní. Ayé asán màláyé, kí là ń wá ayé mọ́yà fún? Òmùlẹ̀ mọ́fọ́láyé, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Akọ́jú tolúwa yóò jẹ̀bi láyé o, àtúnjẹ́ bòdọ̀run, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Ayé asán màláyé, kí là ń wá ayé mọ́yà fún? Òmùlẹ̀ mọ́fọ́láyé, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Ẹni tó ń kọjú wọ́wọ́ akọ́jú lọ sọ̀run ni àkọsílẹ̀ kálukú onítàsé ó ṣe ń gbọ́. Ayé asán màláyé, kí là ń wá ayé mọ́yà fún? Òmùlẹ̀